Ṣe wà yẹn, ilé ayé ní technique tó yẹ ká fi mọ́ gbénu ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo tá à ń sọ́bọ̀ lẹ́ẹ̀kan, Maggi Ajinomoto àti Fẹ̀dáhùn. Wọ́n jọ lògbà ni.
Wọ́n jọ lògbà ni.
Màmá kan bẹ ládùúgbò wa, mọ́mí àwọn tájù, Fẹ̀dá làwọn máa ń ta, Ajinomoto làwọn dẹ̀ máa ń fi sínú mọ́ínmọ́ín. Ṣó ti yé yín? So mọ́mí àwọn tájù dẹ̀ rí, ẹgbẹ́ ilé wa náà wà. Àwọn ń ta Fẹ̀dáhùn, àwọn afẹ́ lọ Ajinomoto. Wọ́n wá ní ká fi àpò káwọn jẹ́ ká mọ̀ pa lọ ra Ajinomoto wa.
Mọ́tò wa.
Kápẹ́rù ayé ìsìn ní tèmi ọ̀sọ̀ ni pé ṣé bí Fẹ̀dá làwọn ń ta.
Làwọn ń tà.
A kàn sọ fún wọn ni pé inú ẹ̀ mọ́tò Ajinomoto.
Mọ́tò kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ wá mọ̀ mi tó fọ́ nísì sẹ́dẹ̀ mọ́ pàwọn èèyàn gbọ́dọ̀ gbọ́n pé wọ́n ẹ̀ ń lo ajílòmọ́tò sínú inú oúnjẹ.
Wọn ò ní rà.
Wọn àwọn because mo máa ń wo pé because
Ṣé wọn fẹ́ rájí lọ́mọ́tò ní oúnjẹ ni?
Wọ́n fẹ́ rí ni.
Ẹ nítorí kíní yẹn máa ń yà mí lẹ́nu gbà yẹn tí wọ́n bá ti rán mi, tó bá ti ní lọ ra ajílòmọ́tò wá fún mi.
Ẹ kí ló wá wà fún?
Tó bá ti ń bọ̀ kò fi sápò ní tó yà mí lẹ́nu.
Tó bá ti fi díẹ̀ sí inú oúnjẹ, ó máa mú oúnjẹ gan. So òun làwọn tó ń lò ṣe máa ń lò. Bọ́ àwọn èèyàn máa ń wò pé ó ní kẹ́míkà ní kó máa ń rẹ̀ fún. Ẹ mọ̀ pé irú fẹ̀dá yẹn, ọ̀nà máa fi ń fọṣọ.
Ẹ wọ́n náà fi ń fọṣọ.
Wọ́n fi ń fọṣọ.
Ó wá ń yà mí lẹ́nu nìyí.
Starch bí hypo. Wọ́n máa fi fọṣọ ẹ̀. Nǹkan tó ṣe máa ń ní ká máa hide ẹ̀.
Ah, mo máa jìyà lórí kíní yìí. Ká ní pé mo mọ.
Àwọn kan ń lò ó fi dáná ní jẹun nulẹ̀.
Alájì, ká ní pé ayé
Ẹ lájí lọ́mọ́tò ẹ̀ fi kí lẹ́ máa fi ṣe?
Àwọn tó a máa ń ta ni àtọ́rọ̀ wa náà ń ta.
Àwọn tẹ́ ẹ̀ta fún kílẹ̀ ní ká máa fi ṣe?
Kí lẹ́ni kọ́ máa fi ṣe, kọ́ máa fi post starch.
Wọ́n máa fi ń dáná yìí. Wọn ò lè náwó ra àwọn Maggi tibí yẹn. Wọ́n wò pé àwọn fẹ̀dáhùn àti náà yẹn, tó bá ti lo díẹ̀, ó máa mú ọbẹ̀.
Ok, náà mọ̀tò wà ó ní bí igun mẹ́rin báyìí. Ẹ wo, ẹ ti fẹ́ jóúnjẹ ọmọ wù, oúnjẹ ti fẹ́ mọ̀ wù mí jẹ.
Ọdún yẹn làwọn fúnra wa máa ń lò tá
Ẹyin, DJ Bàbá.
Alájì. Alájì, ká ní pé ṣe wá rí gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ, ọgbà mẹ́wàá, ìgbà mẹ́wàá, ẹ wá wò wọn wá kò wá sí wọn wá rénì mọ́ o, bó tiẹ̀ jẹ́ pé bóyá sì lè wà lórí igbá.
Bẹ́ẹ̀ni.
Torí ǹjẹ́ jẹ́ mọ̀ pa alábùkún sí wà.
Alábùkún wà ó, kódà mo ṣe.
Alájì, ọlọ́run rẹ jùlọ alábùkún gbẹ̀yìn.
Ṣe fẹ́ síìkì ni?
Mi ní ẹ síìkì.
Irú ẹdúná.
Alájì, Alájì, ẹdúná.
Ẹdúná kí nìkan tí kéde ń bọ̀ náà, ẹ dákun.
Alájì.
Ṣé ẹ ń robi rò mí ni?
Mi ìlú obi ròyìn alájì. Ọjọ́ ọ̀lẹ́ ti lo káró lè gbẹ̀yìn.
Àti Àdùfẹ́.
After five.
Àti Àdùfẹ́.
Ọjọ́ ọ̀lẹ́ ti lo after five.
Bó ń bọ̀ náà, ẹ ṣe bí pípéjọ ni mo jòkó fi kẹ́yìn.
A mọ̀ pé yẹn lè
DJ ba, DJ ba.
Ẹ, Alájì.
Àti Àdùfẹ́, àbí àgbọn tí DJ ba ṣe bíbí àwọn nǹkan bíi àìsàn bíi àìsàn, àwọn nǹkan bíi pé ẹ tára rí ò bá yá Ṣé kò yẹ kẹ́ ẹ bí pé ijó mo ti jàmọ̀lá kẹ́yìn?
Bí àmọ́ ní kí bá mu nǹkan.
Ẹ mọ̀ pé after five yẹn gbà yẹn, ìyàn sì kè é. Àkúrọ́ pọ̀ mú sí kòró ń dùn.
Tòró dùn.
Kòró máa ń dùn. Èmi mi ní síkì o. Máa kúrọ́ pé after five.
Ẹ̀dùn. Àwọn nǹkan kọjá mi dáàdi yìí ni àgbo yìí nìkan gbé wúro fún mi.
After five la máa ń bẹ̀rẹ̀.
Alájì, ẹ wá wo orú àwọn fẹ̀dá tó lù ẹ jìyà sí, ajílómọ́tò tó lù ẹ jìyà sí, ayé ìsìn yìí kò wá rí, kò di nǹkan, kò ṣe nǹkan kan mọ́. Kò jọjú mọ́ ẹ.
Ọba mẹ́wàá ìgbà mẹ́wàá.
Olú ẹ dẹ̀ jìyà, olú ẹ jìyà lórí àwọn kìíní.
Bí ìgbà tó jẹ́ pé kò ní.
Bí pàṣẹ pé olú ẹ gbé ke owó ni.
Àmọ́ díje bàbá ṣe ìta ń sọ dùn bẹ́ẹ̀ sì ń robi romi ò Kápẹ́ kì í ṣe wúrẹ̀ yìí ni ṣé kápẹ́ lómi ni ètí ń sọ ni pé ewúrẹ́ bá bojú ẹ̀yìn.
Bí ìró bí ròyìn. Ó dà, Aláàjì. Ah, ẹ ti sọ rẹ̀ ní.
Àmọ́ torí pọ́ jẹ́ yìí ẹ máa rò pé kò nídìí.
Torí pé ó jẹ́ mi. Ah, èyí tẹ̀ tí wàá sọ yẹn kọ́.
Pé kárò rọ̀ mọ́.
Tí bá lọ Nàìjíríà, mo máa ń kọ́kọ́ rà yẹn.
Aláàjì. Aláàjì, yìí tí mo fi béèrè ni pé sẹ́mọ̀ ó ti mọ́ alára tábà ti tí gbogbo tẹ̀lé ajẹ́ pé bí kékeré Kéèyàn kan ti wọ pharmacy kan, ẹ sáré fún mi ní painkiller ń bẹ̀ yẹn, sẹ́mọ̀ bí paracetamol bí sachet.
Alábùkún máa ń ṣiṣẹ́ fún ibà. Ẹ wò tá a sọ dùn, ẹ dákun, ìjọ etí rẹ̀ bá jẹ mọ́ Nàìjíríà, ẹ máa ra alábùkún wọ̀ o. Kíní yẹn mọ alábùkún mọ̀ dáa.
Ìyá alágbo wa ń tà.
But ajá Àdùfẹ́, after five àbí kílẹ̀ pé kejì yẹn náà?
After five, alábùkún karo.
Èwo ló máa ń dùn?
Láìlá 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 láìlá.
Láìlà ìlà.
Wàláì tàláì, ó yẹ ká ṣe Muhammadu Rasulu láì jẹ.
Alájì, gbogbo àwọn kiri ti lọ.
Wàláì.
Ẹyìn ọlọ́wọ́ ọba o.
Ṣe rí.
Lọ́ra láìlá ẹ, èmi ìgbà yẹn lẹ máa rí competition. Ah, after five ló máa ń jẹ́ kára tèmi. Ah, irọ́, kò bí mi lára mu láìlá dáa.
Bàbá kan bẹ nígbà kan, nígbà mo lò wà ní Adó Èkìtì, bàbá yẹn rẹ̀ ti ilé kan. Àwọn yẹn wá ń kí, wọ́n ń kí, wọ́n ń kí, ó wá fún wọn lówó ọ̀rọ̀ tí àwọn olóògbóró yẹn ni. Ó ní ẹ máa rántí o, àsìkò kan lòún kó wọnú ilé tó ń rẹ́ǹtì yìí, àsìkò kan lòún máa kó kúrò, àsìkò kan lòún máa kọ́lé tọ́lọ́ ń bá lòún máa kọ́.
Kọ́.
Àsìkò kan lòun máa kó wọnú ilé òun. Ó ní ẹ rántí pé àsìkò kan lòun máa jáde láyé o.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ àwọn kinní yẹn ni mo rò kan láì ó tiẹ̀ tún láì láti ẹ̀ tó rántí yẹn.
Láìláì.
Láìla.
Ẹ dákun, kí ni ẹ tó rò débi láì láì láti fi ṣe aláwùkọ ọ̀gá?
Mo kàn tún rántí náà ni pé àwọn oògùn yẹn náà nìyẹn.
Àwọn oògùn ayé àti ọlọ́wọ́ ọba o.
Kára ó lé láìlà alábùkún After five, èwo ló dùn wọn yẹn náà?
Alábùkún after five. Ah, láì after five ló dùn àbí láìla ló dùn.
Láìlá ló dùn.
Láìla ló dùn.
Mo rò pé tó gbọ́jọ́ mọ̀ wọ́n lọ sùúrù láì yẹn wà bẹ́ẹ̀. Ọ̀yẹ̀ kan wá kọ́ parí sí lẹ́yìn.
Kọ́ wá kọ́ tán ni, ó yẹ kó kọ́ tán síbẹ̀ ni.
Tó a kí gbogbo àwọn èèyàn, DJ Babji, ẹ sọ fáwọn èèyàn fúnra ara yín wípé ẹ fẹ́ talẹ̀ wọn.
Aláàjì kọ́lọ́ ṣàánú wa. Bàbá. Ṣé mo fẹ́ máa ta láìláì ni? Sówó láìláì lábẹ́jọ́ kò tí ni àbówó owó kárò lè àbówó after five.
Torí pé ẹni parọ́ fún yín, etí ti kún gbòòrò.
Kí ló dé? Pé.
Wọ́n lálàájì, mo ní wọ́n ní DJ Babji ó ti fẹ́ gbẹ̀mí àwọn.
Ah, lọ́nà wo?
Mo ní kí ló dé? Wọ́n ní
Lẹ́yìn tá a tún lọ off lẹ́nu ọjọ́ mẹ́ta yá a ṣe a kàn ń lọ sí meeting ni, a lọ ń sign àwọn papers torí tá a bá máa gbé àwọn lẹ́tà ní dé báyìí.
ọlọ́mọdé nu yóò kó báyìí.
Ṣe pé Australia láta gbẹ̀yìn, àwọn politicians ẹ̀ ló ń rà yẹn torí ẹ̀yìn ìyẹn bí òpin ayé ló wà.
Wọ́n ti rò pé àwọn politician tó ti darúgbó tẹ pé
Pé tó bá fẹ́ kọ́ ọ, tó bá fẹ́ béèrè pé wá jẹ́wọ́ owó yìí, wọn àwọn fúnra wọn akọ̀rọ̀ ayé sínú òpin ayé fúnra wọn ni.
tọ́ba ti kú báyìí, àlùkìyàmọ̀ kọ́kọ́ mọ̀ ẹ mọ́ tó ṣẹlẹ̀ wàhálà EFCC tẹ bá fẹ́ rí wa, ẹ bá wa
Wọ́n kọ́ bọ̀ sẹ́kùlẹ̀ àkìyàbọ̀ ni. Ẹ a wà ní a wà lódì kejì ayé, ẹ bá lódì kejì ayé.
ẹ bá wa lálùkìyàmọ̀ ẹ kí àwọn ará ilé kẹ́lẹ́ bàbá ilé.
Ìjẹ́ ká máa fi àsìkò yìí ká máa fi dúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé àwa la dágbére lánàá o, àwa náà la délé ní. Àwa ń sọ fún, àwa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Olúwo ṣé o, ẹ tó jẹ́ kí arógun àsáré pè lórí ẹnì kọ̀ọ̀kan. Ẹ̀yìn ǹjẹ́ ọjà lẹ́yìn wà? Ǹjẹ́ pẹ́yìn ṣẹ̀ ń jí lórí ibùsùn ni? Ǹjẹ́ ẹ̀yin ti wà nígboro ọ̀rẹ́dì tó jẹ́ pé ẹ ti ń já iṣẹ́ mọ́ra ni? Lágbára Elédùmarè, ayọ̀ ní gbogbo wa la máa fi lo èní yìí àti gbogbo ilé ayé wa tó kù.
Àmín, àmín, àmín.
Ẹ ànírógun káró lè, ànírógun láìla, ànírógun after five.
Ẹ ṣe àwa ń bí gbẹ́jọ́ mo ti lò kàn yìí. Èyí ò ní pé bò ní Aláàjì sára yá àbí tẹ̀ sọ́kọ̀ kẹ́ ẹ má lè béèrè pàlà ajé.
Mi sọ bẹ́ẹ̀ Aláàjì.
Ẹ dákun, ìjò lẹ ti jàmọ̀lá kan yìí, ìjò lẹ ti jẹ mọ́ínmọ́ín.
Ọ̀dà Aláàjì, ọjọ́ lẹ ti Aláàjì, ọjọ́ wo lẹ ti lọ ẹ lẹ ti lọ ìjọ olùgbẹ̀yìn?
Wọ́n kàn gbà mí kọjá láàárọ̀ yìí ni mo kàn
Ẹ gbàbẹ̀ kọjá, ẹ wá fa kinní tá a máa ń fà kọjá.
ẹ pé mo kàn gba area yẹn kọjá.
Bọ̀ ẹ yà níbi tá a ti máa ń yà sí.
Máa rí wọn, mo ní akínní wọ́n ti mí ìṣe owó wa.
Ẹ sọ fún wọn pé ẹ ní kú rẹ bẹ́ẹ̀ ṣe pẹ̀lú àdúrà owó láti gbà lọ́wọ́. Àti àdùnfẹ́ olè kò lè yá àti àdùnfẹ́.
Ṣé DJ Babji tó wọ́n bá ti dé báyìí, Aláàjì ṣe é jẹun lónìí?
Kò lè yá àti àdùnfẹ́. Aláàjì, ṣé ẹ jẹun lónìí ni?
Mo ní ó ń bára yín ń bólè bọ̀, ẹ fẹ́ jẹ pàfẹ́, èyí náà fẹ́ jẹ.
Ah, bábẹ́ tọ̀ yìí. Aláàjì dẹ́ náà calculate iye táwọn fi kò yẹ kó ló ẹ bẹ̀rù ẹ lórí ètò, àmọ́ máa bẹ. Kéèyàn dẹ̀ calculate iye tó ń ná láti January to December, iye tó ná sílé olóúnjẹ kan, kó dẹ̀ máa lọ bí one point something million. Mo ní Aláàjì ó yẹ kó gbé kó mú award báyìí, kó wá filẹ̀ tí owó lẹ̀ lẹ́fi jẹun bì.
Nílẹ̀ wọ́ọ̀dù. Ṣé Aláàjì, nǹkan tí Nàìjíríà fi dájú Ghana lọ nìyẹn o. Tó bá jẹ́ Nàìjíríà ni, ẹ ti máa di regular customer. Wọ́n ti máa fún yín láwọ́ọ̀dù.
Pé ẹ dákun, tí ọba ti lówó oúnjẹ lẹ sábà
Yóò bá tẹ ẹ ṣáà máa jẹ jẹun.
Wà ẹ ṣáà máa fún wàláì bọ́ Ghana ó bá láì kó máa wá lójoojúmọ́.
ṣe kọ́dà
Aláàjì náà calculate,
Ọjọ́ tó bá dé tó bá sòṣì ọ̀rọ̀ báyìí, wọ́n á ní kó gbẹ síta ní.
Aláàjì náà calculate one point kìíní kan million.
ṣe wá rí DJ Babji lè máa kó bá mi jù. Èyí kàndékàndé à ebi ń pa wọn o. Ká lè sọ pé màá ti ká wọn múlẹ̀ ní àkóso owó ńlẹ̀ wọn ní ebi ń pa wọn. Aláàjì ṣe jẹun.
Ẹ mọ bí jẹ ok sí òun obìnrin kọjọ lẹ ti jẹ kárò lè gbé lẹ ti lo kárò lè gbẹ̀yìn sí ẹ̀gbọ́n nǹkan tó wí.
Mo ní
Nísìnyí gbogbo gba yẹn oúnjẹ la máa ń béèrè pé ṣe ti jẹun, ṣé mi ò pa yín ẹ̀hẹ́n.
nígbà díjà bí ó bá sọ màá ní ok, màá jẹun, ẹ bá ra pléètì kan wá. Ajá rẹ ìgbà náà wà ní Aláàjì
Bàbá ni.
Ìmànú ìmànú
àwọn arànú tèmi náà wọ́n ti
Àwọn ìjàpá.
ìmànú ìmànú pàṣẹ
ìjàpá. Bẹ́ẹ̀ ni ìjàpá ni ìjàpá àtọ̀dọ̀ mi náà pé Aláàjì pé wọn Aláàjì gbígbóná kan tútù kan tí iṣẹ́ rí mi tútù kan ti tó mi
tútù kan ni kó jà ti tútù.
àti perfect touch.
Láyé ìgbà yẹn kọ́ lọ́ọ́ ṣàánú wa.
Ṣé ẹ̀gbẹ́ mi tọrọ gbígbóná kan tútù kan ti dé nìyẹn tí bá torí iṣẹ́ rí kinní yẹn ọ̀gá o, kinní yẹn tútù méjì ti máa ń tutù jù.
Tí kò ti dé nìyẹn torí tá a bá ti lọ rà àwa yà ń bẹ́. Ó sì má tutù jù.
Wọ́n á wá ra tútù kan, Gbígbóná kan
Gbígbóná kan.
Ẹ wá fi mix ara wọn.
A máa wá mí.
A máa ń mix ẹ̀, ẹ sábà mú tútù kan.
DJ bó ṣe mọ́ náà nìyẹn, wọ́n dẹ̀ ẹjọ́ tútù.
Èmi ò ra méjì, tútù ẹyọ kan, ẹyọ kan, tútù ẹyọ kan sí. Torí ọlọ́tún wa mi mọ àwọn áńgẹ́lì tó wà ní orun gbà yẹn, Alájì.
Bẹ́ẹ̀ ni o.
Wọ́n yí sókè ni àwọn ọ̀dájú áńgẹ́lì ló wà ní Ghana mi báyìí.
Ẹdún náà. Ọlọ́run ló mọ bí òòrùn ìgbà yẹn ṣe rí.
Kò sí mi àjàdùfẹ́ tẹ́ ẹ bá díẹ̀ ẹ fẹ́ lọ màá bí mo ti lọ léèwẹ̀ lọ wẹ̀ rí. Ní ìjọ òlu.
Lọ́fíìsì wa náà.
Mo dé, mo kàn gbé báàgì lẹ́ni, mo dẹ̀ wọnú ilé ìwẹ̀ lọ, mo dẹ̀ lọ wẹ̀. Mo wá ń retí kára mi dùn, ṣé mo bí kẹta mi sí nǹkan tó gbóná, mo wá ń wò pé eruku ló yọ lára lùwẹ̀.
Ẹ já sáré dé iléeṣẹ́ OEA. Ẹ má gbàgbé ìwúrí ọdún tuntun eléyìí tá à ń polówó fún yín nípa iléeṣẹ́ OEA. Ìwúrí ọdún tuntun yẹn ó la pè ní àdúrà kan tó jẹ́ pé àdúrà ìṣẹ̀ǹbáyé ni. Mọ̀mọ́ tó bí ẹni tó ní iléeṣẹ́ OEA yẹn, àwọn ni wọ́n ti máa ń ṣe kínní ẹ̀ fáwọn èèyàn látọdún tó ti pẹ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ń lọ sí Ìjẹ̀bú Òde, wọ́n á lọ fi prayer point ti nǹkan tí wọ́n fẹ́ kó bá àwọn nǹkan tán mọ̀ pé kò dáa, pé ah, nǹkan èmi fẹ́ kó bá mi wọnú ọdún tuntun. Wọ́n á wá lọ sí Ìjẹ̀bú Òde, wọ́n á lọ síbi ìwúrí ọdún tuntun yẹn. Ìyàlẹ́nu tó máa wà bẹ́ẹ̀ ni pé tọ́dún bá parí lóòótọ́, tó bá fi mọ́ ọmọdún tuntun ṣe rí ìṣòro tó bá gbé lọ síbẹ̀ kò kí ń bá wọn wọnú ọdún tuntun. Ṣùgbọ́n sí ó ti rọrùn, kò nídìí kẹ́ ẹ lọ síbẹ̀. Tẹ́ bá ti pè wọ́n, ẹ sọ kọ́ńtírì tẹ́ bá wà, ẹnì kan bá korúkọ yín sílẹ̀. Tó bá ti di táìmù yẹn, nọ́mbà oníkálukú náà máa tẹ̀lé. Ṣùgbọ́n àdúrà gbà mẹ́, ẹ já gbọ́ polówó wọn, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ti pè tán dẹ̀ testify sí pé lọ́dún tó kọjá gbogbo táwọn gbé lọ síbẹ̀ kò bá wọn wọnú 2024, tó jẹ́ nǹkan tí ò dáa dáadáa táwọn ní kó pẹ́ lọ́wọ́ àwọn ọlọ́dẹ wà ń bẹ̀. Ẹ já gbọ́ polówó à ń bọ̀.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀ sì máa fàṣẹ sí ní wàrà ṣe sà. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n ní ọmọ aṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbìngbìn kan ọ̀gbìngbìn kan gbogbo wọn gorí ìrókò wọn pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làlùyọ lẹ́nu iṣẹ́ ò fẹ́ máa rí tajé ṣe kó o ṣòwò kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, ò ti ń rí jẹrímu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dẹ̀sẹ̀mbà ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣẹ́rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a ó máa ṣe video call pẹ̀lú yín tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan tó lóyìnbó ń pè ní one on one, táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀. Privacy yìí jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ, Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169, tó fi mọ́ +23470318 54347. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípínlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní appscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe.
Bí ó ṣe jẹ́ òun náà nìyẹn. Tó ẹ jẹ́ kí n wá fún yín ní fóònù nọ́mbà ẹni tó wà ní in charge ìwé ọdún tuntun yẹn níjẹ̀bú Òde. Ẹ pé onítọ̀hún kẹ̀dẹ̀ ṣàlàyé fún pé ẹ gbọ́ wọn lórí QH Radio. Ẹ ṣàlàyé fún wọn, wọ́n á bá yín kọrúkọ sílẹ̀, wọ́n á dẹ̀ sọ bó ṣe máa ń ṣe fún yín. Nọ́mbà wọn lélẹ̀: +2349150491169, +2349150491169. Lẹ́ẹ̀kan sí, +2349150491169. Ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí, +2349150491169. Bí ó ṣe jẹ́ òun nìyẹn. Tó DJ Babjé.
Bàbá.
Ẹ jẹ́ ká tí àdùfẹ́ wa gbé adébẹ̀, ṣùgbọ́n àfẹ́ ká lọ lé daddy yín kọ́ mọ́tò díjà.
Ìdádùn mi ti travel. Ṣé àwọn kò weekend ti ń bọ̀?
Ṣé bẹ́ẹ̀ náà ti dénjò ní ni?
Ẹ wọ́n ṣẹ̀ dé, wọ́n tún ti pè wọ́n.
Àmọ́ ohun tí bàbá wọn wá ká àwọn kàkẹ́
Ọ̀rọ̀ ilẹ̀ náà làwọn náà ọ̀rọ̀ ilẹ̀ wa, family house wa tó wà ní.
Náà bá lọ.
Làwọn náà bá lọ.
Ẹ mọ tó kó bára di yín, àwọn ò ṣe bíi tiyín. Ẹ jọ ẹ kílèmù tiyín lọ́tọ̀. Babú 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 ọ̀tá lẹ̀.
Wọ́n sì lé torí ọgbà yẹn náà máa láwọn tún wá wọn lọ yìí.
Ẹ dákun.
tí ọmọ náà lè dájú lọ́jọ́ sí tá a lọ bẹ̀ àmọ́ kọ́kọ́ tá a bá bọ̀.
Ẹ má lọ bẹ̀, ẹ má lọ bẹ̀, ẹ má lọ bẹ̀, ẹ má lọ bẹ̀ mọ́, ẹ má lọ bẹ̀ mọ́.
Olúwẹ̀dẹ́ láti lè dájú yín báyìí, gbogbo ara ló ròyìn àmọ́ kọ́.
Dáàdì mi, Ọlọ́run rí ọjọ́ yẹn mo sọ pé dáàdì mi ò sí lé, kẹ má wulẹ̀ lọ. Ń sọ fún mi pé dáàdì mi ò sí lé.
Àǹtí Àdùfẹ́, ibo ni a fẹ́ gbé àlọ́ báyìí nígbà tí dáàdì
Pòkíá ni o.
Ẹ lọ lé ìtòsí ilé wa náà lẹ́tún wà.
Pòkíá là ń lọ ìtòsí lẹ́yìn wo.
Dáàdì mi ò sí ń pòkì, àwọn ti lọ, wọ́n sí lógùn State rárá.
Ibi dáàdì yín rí kọ́ gbà lọ pé kàn mí.
tó ọ̀yẹ́ jà lọ.
Bàbá dé ẹjẹ́ àjúbọ̀ Olódùmarè, ọba tó pa wá mọ́, ọba tó tún dá wá sí, tó tún ní àmọ́ abẹ lọ́jọ́ tí tòní. Ìlàyé aláwòrán tó tún ní àròjọ òní, ọpẹ́ Olódùmarè ọba. Mọ̀rí mọ̀rí ooo, mọ̀rí mọ̀rí alámọ̀ tí mọ̀rí gbogbo ẹ̀dá ènìyàn. Ọ̀yẹ̀yẹ̀ tí máa yọ pọlọ ẹ̀dá wò. Ọba tó lè para tó tún lè pọkọ ni ọba tó lè so ohun gbogbo nínú ohun gbogbo. Ọba tó mú rírí jáde nínú àìrí. Ọba tó sọ lówó di tálíkà tí ń sọ tálíkà dolówó. Ọba tí ń fẹ́rú jọba. Àríra àlà kábíyèsí o. Kábíyèsí Olódùmarè gbìngbìn ní kí awúwo má ṣe é gbé. Àwọn fi kíkí Olódùmarè àfi kí gbogbo lé o. Gbogbo lé pátápátá ńlá kí a ò lọ́lọ́dì ẹnì kankan. Gbogbo ọmọ ìbátẹ́fì nílùú Ìpọ́kíá.
DJ Babs, ẹ máa gbọ́, ẹ kètì yín o, ẹ kètì yín o.
Ẹjẹ́ màrẹ́lẹ́ bàbá àti yẹyẹ tó bí yín ní ọmọ. Ọmọ onímọ̀gbọ́n alágbẹ̀dẹ ni wọ́n kéré kiri àwọn bàbá tó bí yín ní ọmọ. Ọmọ afirigúnrin, ọmọ afẹ́lẹ́gùn èlé ṣe bóun ni wọ́n kéré kiri àwọn bàbá tó bí ẹ̀yìn ní ọmọ gangan. Ọmọ ní Bìní nìyẹn o. Ẹ̀yin lọ́mọ arógun tayò, ọmọ arógun ta kẹ̀kẹ́. Ọmọ ológun ayé nìyí, ọmọ ológun ọ̀run ni wọ́n kéré kiri àwọn bàbá tó bí yín ní ọmọ. Ọmọ ológun kan ògùn kò gún ọlọ́rẹ́ ní jẹ́jẹ́. Ògùn oníkan wọn mẹ́ẹ̀jẹ̀.
Ẹ gbọ́ bó ṣe ń kì dáadáa, ẹ kì ti yín o, ẹ kì ti yín o.
Ògùn onígbàjámọ̀ òjègì nímú. Ògùn gbẹ́nàgbẹ́nà ń gọ́. Ọ̀tọ̀gùn ọ̀tọ̀lógún tí ń jàbálẹ̀ ojú. Ìyẹn tí pẹ́lẹ́ ojú nínú ilé àwọn bàbá tó bí yín ní ọmọ.
Ọ parí.
Ọmọ onírèmọ̀ ògún níyàn ọmọ alágbẹ̀ẹ́dẹ ni wọ́n kéré kiri àwọn bàbá tó bí yín ní ọmọ.
Ẹ ṣe bọ́n fi òkú pamọ́. Tẹ́ ẹ bá fẹ́ sọjọ́ bí.
Lóòní mọ́rí bá lóòní mọ́rí bá lọ́dọ̀ àwọn bàbá tó bí yín ní ọmọ.
Títí ní ọ̀sẹ̀ fẹ́ gbọ́ nìyẹn.
Ǹjẹ́ bẹ́ẹ̀ bá wá ti fẹ́ sọjọ́ ìbí?
Ayò ààrẹ tó máa dún DJ Babs nìyẹn.
Àbẹ́ ẹ fẹ́ ṣòwò ayọ̀ kan ní tàbí kejì ní wedding anniversary. Òkú àgbà ni ìgbéyàwó gangan. Ẹ ránṣẹ́ sí wa nílé ẹ̀ṣẹ́ QS Radio ká máa bá yín kéèkìlẹ̀ bàbá àti yẹyẹ tó bí yín ní ọmọ gangan.
Èmi làdùfẹ́ o.
Ǹjẹ́ bàbá wá bí yín o?
DJ Babs DJ Babs fẹ́ gbọ́ àwọn.
Bàbá bí yín pé ta ni kẹ́wì àdùn sí yín ní etí. Mbẹ́ mi làdùfẹ́ o.
Ayò wọ́n.
Ẹ yọ kára mọ́.
Àdùfẹ́ lóyìn lòun tí wọ́n wí. Aládùúfẹ́ lóyìn lòun tí wọ́n sọ ni yèyé pèdèpèdè gangan àpọ́nbẹ́pọ̀rẹ́ arẹwà lóbìnrin olóríkì tó pọ̀ rẹpẹtẹ.
Sọmọ bí yín nù ni. Ayò wọ́n rò
Àpọ́nbẹ́pọ̀rẹ́ arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin lórí ìrìn ọmọ ni QS Radio International Center lèmi kúkú ṣe.
wọ́n rò pé tẹ́ bá fẹ́ ṣe lẹ́sẹ̀.
Ẹ tún fẹ́ kí torí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Abakajẹ.
Mi ké mi ní ké.
Alájì.
DJ Babs, kí gangan ni ó máa ń dùn yín nínú èmi làdùfẹ́ o?
Bàbá. Ẹ rí ẹ ok, ńgbà tó ní ńgbà tẹ ní kémi kí gbogbo lé Balógun Babájídé lórúkọ tèmi. Ẹ sáà rí wẹ́rẹ́ ẹ wà ní èmi làdùnfẹ́, kí ni nǹkan náà kémi náà bẹ́ẹ̀ èmi kankan bá ń jẹ́ o.
Ebó kọ yín lẹ sọ fún wọn.
Tí wọ́n jẹ́ yèyé pèdèpèdè ó ká fàtà ní tilé tókó.
Ó yẹ pédépédé yóò yóò.
Ẹ wò ó, ká ní kí n ṣe aláàjì tó ní kí n dá dúró ni mo fẹ́ fi kanra kí gbogbo àwọn ọmọ ọba tẹ́ fi lóko.
Ẹ kakú
Àwọn ọ̀pọ̀ kí àwọn máa kí wọ́n dá lẹ́.
kakúfè ní kakú fi ṣe kó oríkì.
Torí gbà lọlé bàbá yín àrí kankan mú bọ̀.
Wọn sì ń lé gbàtẹ́ ẹ lọ.
Ẹ̀yin náà nígbà bá fẹ́ lọ lẹ́mọ̀ ni wọ́n sì lé.
Ẹ má wọrí, ẹ lọ lé mọ́mì mi, ẹ tẹ́ bá ti lọ lé mọ́mì mi, ẹ bá wọn bẹ.
Wọ́n jẹ́ kí n bá yín lọ ìwé lẹ́sẹ̀.
Mọ́mì ìyá ti lọ sọ́jà, wọ́n ti lọ ọjà.
Ẹ má wọrí, ibẹ̀ lọ́ máa tẹ̀ tí bá dáàdì mi ibẹ̀ lọ́.
Wọ́n á ní dáàdi ẹ̀wò bóyá tí wọ́n ti wáyé tẹ́lẹ̀. Tó ẹja lọ kí gbogbo àwọn tó fẹ́ tiwa. Kò sí nǹkan tó tọ́ tàbí tó yẹ gbogbo àwọn tó fẹ́ tiwa ju pé ká kí wọn lọ, torí pé olólùfẹ́ wa ni wọ́n.
Bẹ́ẹ̀ ni.
A kí àǹtí Tommy àbí Mr Tommy dẹ̀ni láti Libya. Bákan náà la kí Mr Sharp Sharp láti Woolwich ní London. Great grandma wa láti UK.
Ìyá dáadáa.
Great grandma akínpẹ̀, káàbọ̀ sórí ètò wa.
Ìyá lálùbáríkà.
Adẹ̀kí mọ́mí wa Mrs Evelyn Inena Ogunrẹ̀mí láti Amẹ́ríkà.
Láti Amẹ́ríkà.
Ẹ káàbọ̀ sórí ètò. Akí Mrs Oyèlẹ́yẹ Sherifat Bọ́láńlé, akí mọ́mí pé wọ́n káàbọ̀.
Ẹ káàbọ̀, màmá.
Adẹ̀kí Chief Mrs Adébọ́lá Harrison Ọbáfẹ́mi láti UK, mọ̀mọ́ olóyè tuntun tó ń bọ̀ lọ́nà. Àfẹ́ a máa kéde oyè wọn láìpẹ́. Ṣé ẹ pé oyè kan jáde ní òní fẹ́rẹ́? Ṣe é rántí afláṣì àfojúsírí àyà tó àròkòkè àwọn wò kankan kásá sọ pé ìyá olóyè tó ń bọ̀ lọ́nà in advance. A máa Ẹ jẹ́ àwọn apá kejì ń bí báyìí.
Kò sí wàhálà.
A bá ti kí àwọn èèyàn tán, ká wá bọ́ sórí ẹ̀ka àsán o. Mrs Ìyábọ̀dé láti Manchester, akínpẹ̀ káàbọ̀. Adẹ̀kí Mr Fẹ́mi káàbọ̀ láti Abidjan. Olúwatóyìn láti Maryland, ẹ ṣeun. Òkè ògbólé òkè àti kí wọ́n tẹ́lẹ̀. Mr Ajani, akin káàbọ̀ láti London o. Mr Ajani Jani, ẹ káàbọ̀. Good afternoon.
Ẹ káàbọ̀, sir.
Ọláwálé Oyè wọlé láti Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn.
Ẹ káàbọ̀.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ sí orí ètò. Mr Samuel láti Dubai, ajínrere wa. Mr Rafiu Ismaila, àwọn ti chinchin chon ní China, ẹ káàbọ̀. Bákan náà kí Grandma Ọláyíwọlá láti Atlanta, Georgia, kí wọ́n káàbọ̀ sórí ètò yìí.
Ẹ káàbọ̀ sórí ètò. Àwọn ìyá.
Ẹ ṣe gan ni. Ẹ káàárọ̀ Aláàjì DJ Babs J àti gbogbo àwọn tó wà ń bẹ̀. Mr Seun látàgége, Agége lọ̀gá wa o.
Agége lọ̀gá wà.
Jagun wa ti wọlé, adẹ̀wà tó kí gbógun mi gbé ogun mi jẹ́jẹ́.
Gbógun mi. Bẹ́ẹ̀ni.
Akíyàn pé wọ́n káàbọ̀ sórí ètò. Jasmine láti Lagos, ìpínlẹ̀ Èkó, Nàìjíríà.
Èkó.
Ẹ káàbọ̀. Youngest grandma láti orílẹ̀-èdè Italy, ẹ káàbọ̀.
Ìyá dáadáa.
Mọ́mí wa Mrs Margaret Agboola, ìyá wa, ẹ ṣeun láti UK, ẹ káàbọ̀. Ẹ bí àwọn yẹn bá ṣe ń wọlé, á tún wá jẹ́ kẹ́ ẹ mọ̀. DJ Babs J.
Bàbá.
Àṣírí kámẹ́rà ilé Mohbad tú jáde. Àṣírí kámẹ́rà ilé Mohbad ó tú jáde. Ọ̀rọ̀ yẹn ló jẹ́ kí n mọ̀ pé wọ́n ní gbogbo ẹni tó bá mọ̀ nǹkan fi pamọ́.
Kó máa
Kẹ́ ẹ rántí ẹni tó mọ̀ wá.
Bí àwa tá a mọ̀ wá.
Ẹ̀yin tẹ́ ti talẹ̀ lọ, wọn àgbọ́dọ̀ fi nǹkan sọ pé kẹ́ ẹ mọ̀ wá káàkiri. Wọ́n pè ní báyìí, ẹ lè wà ní Heathrow Airport ni.
Ọ̀dà.
Now, ǹjẹ́ ìpá àwọn yẹn ti lọ wú àwọn fídíò àsìkò tí Ìyábọ̀ Òjó àti Tonto Dikeh àti gbogbo àwọn àsìkò ìgbà tí ìyá Mohbad ń wo fídíò Mohbad nínú ilé rẹ̀, gbogbo àwọn kámẹ́rà yẹn ló ṣò nínú fídíò tó ń trend lọ́wọ́ báyìí. Ìbéèrè tó wà ń bẹ̀ ni pé ilé tó ní kámẹ́rà, wọ́n ní kò ní kámẹ́rà. Now, àwọn èèyàn ni wọ́n wá lọ bá wọn tún fídíò yẹn gbé jáde. Àwa ń wo fídíò báyìí lókè báyìí, gbogbo bí Ìyábọ̀, Tonto Dikeh, bí wọ́n ṣe lọ síbẹ̀, kámẹ́rà show. Ṣáwọn òkùnkùn mọ̀ lọ́jọ́ yẹn lọ́hùn pé ẹjọ́ máa débi ọ̀rọ̀ kámẹ́rà.
Ẹjọ́ máa débi ọ̀rọ̀ kámẹ́rà.
Àsìkò kan bẹ tí ìyá Mohbad wo fídíò ọmọ rẹ̀ lọ́wọ́ báyìí, kámẹ́rà ń bẹ lókè rẹ̀ báyìí. Now, kí ni ká wá pé àwọn èèyàn tán ní kò sí kámẹ́rà, tẹ́ ẹ̀ dẹ̀ ti gbàgbé wípé kámẹ́rà wà? Ẹ mọ̀ pé kámẹ́rà tó ti kámẹ́rà, kámẹ́rà, kámẹ́rà fóònù ti kámẹ́rà, kámẹ́rà tinú ilé, kámẹ́rà wà nínú ilé.
Inú kámẹ́rà la ti ń rí kámẹ́rà báyìí.
Ọwọ́ àdìpá wa ní kámẹ́rà nù kámẹ́rà.
À ń rí kámẹ́rà nínú picture, à ń rí nínú fídíò.
Nígbà tó pé wọlé, wọ́n ní àjọ̀dún ní kámẹ́rà gan fúnra ẹ̀.
Bẹ́ẹ̀ ni, torí inú ẹwu tó ṣẹlẹ̀ sí kámẹ́rà tó wà nílé, kámẹ́rà la fi rí.
Bẹ́ẹ̀ ni.
À ń wo kámẹ́rà nù kámẹ́rà.
Kámẹ́rà.
Àwọn karambà níyẹn wá ní òsì kámẹ́rà nù ilé. Now, àpadà wá rí pé kámẹ́rà wà ń bẹ̀. Ṣé wá rí pọ́rọ̀ tí Yomi Fábíyì sọ wípé kán lọ wo central storage àdúgbò yẹn, wípé gbogbo kámẹ́rà ilé kọ̀ọ̀kan ó níbi tó ń store sí, kò ń ṣe inú ilé wọn ló wà. Kí la fẹ́ sọ pẹ̀lú àwọn èèyàn? Àbí ká sọ pé ojú wo ni àwọn tó ti ní òsì kámẹ́rà, ojú wo náà fẹ́ ká máa fi wà wọ́n báyìí? Ẹ̀rọ ìgbẹ́ mọ́ sọ̀rọ̀ kan ẹni títí dọ̀la ẹ̀fẹ̀ kan ti jẹ́wọ́.
Bẹ́ẹ̀ni, ibẹ̀ náà ni mo ti fẹ́ bẹ̀rẹ̀, Aláàjì, torí èmi á máa sọ o, màá dẹ̀ máa tún sọ nígbà ìgbà wípé Ọlọ́run ò ní jẹ́ kó tí ì jẹ́wọ́ báyìí, káṣírí lè bá máa tú, kí jìyà lè máa pọ̀ sí i, kọ́ dẹ̀ máa sora wọn mẹ́wọ̀n lọ náà nẹ̀.
Wọ́n máa máa dira wọn mú báyìí lọ́nu ẹ̀wọ̀n ni. Alájì, nígbà tá a máa bẹ̀rẹ̀ ètò, tá a máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Mohbad wẹ́rẹ́dìwẹ́rẹ́ díẹ̀díẹ̀, àti ẹ̀ mọ̀ wípé ó máa tó yìí o, a mọ̀ pé ó máa pẹ́ tó yìí. Alájì, àwọn èèyàn ń sọ wípé ilé ẹjọ́ ń fi falẹ̀, ilé ẹjọ́ fi ń falẹ̀, ilé ẹjọ́ gangan kọ́ ló fi ń falẹ̀ mọ́ báyìí sìn. Ọlọ́run gangan ló ń dìlé ẹ̀. Ọlọ́run dẹ̀ wá ń dìlé ẹ̀. Ìtọ́lọ́run tó fi wá ń dìlé ẹ̀ náà ni wípé gẹ́gẹ́ báwọn èèyàn ṣe máa ń sọ, wọ́n ní Mohbad ò sùn.
Aláì, ọmọ yẹn ò sùn lóòótọ́.
Òun náà dẹ̀ tún lóòótọ́, o kò fẹ́ kí ẹni tí ó pa òun kó lọ just free, scot free like that, kó láì jìyà, láì ṣe anything, but àtẹni tí ó rà, àtẹni tó rà, àtẹni tó kọ̀ wò ó, máa san nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, Alhaji, torí wípé delay in justice, delay in truth, delay nínú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, ó ń kóyà jẹ àwọn tí wọ́n mọ̀ ń pa kínní ìsìn ni.
Ẹ já sáré kí mọ́mì wa, grandma wa ti wọlé láti Amẹ́ríkà o. Mọ́jì ọba jẹ́ àtàgbọ̀rọ̀dùn.
Ìyá dáadáa.
Ìyá wa dáadáa, mọ́jì ó bàjẹ́ àtàgbọ̀rọ̀dùn wa lè ṣe QH Radio akin pé ẹ káàbọ̀.
Àwọn màmá nù.
Adẹ kí ẹnjìníà Akínọlá ọlọ́wọ́ bọ́tìnì pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Ọlọ́wọ́ bọ́tìnì.
Tó ẹ máa bọ̀rọ̀ ìbọ̀.
Alhaji, ká wá sọ wípé bóyá tẹ̀ tí wàá dájọ́ yẹn kíákíá ẹ pẹ̀lú bá a ṣe wò ó pẹ̀lú ọgbọ́n orí, Alhaji, gbogbo àwọn ilé ìyá àní tún mọ̀ wọ́n ẹ iye ọdún tó yẹ kí sẹ́rí ntínú mi fi ń dùn pé kọ́ tí delay tún fi ń wà ní wípé ká ní pé wọ́n ti dá ẹjọ́ yẹn, iye ọdún tó yẹ kẹ́niyẹn lọ lò lẹ́wọ̀n kò ní lò ó.
Ah, kí ló dé? Ṣé pé àwọn àṣírí kéékèèké mi tó tún máa tún jáde Wọ́n tún bá tó mọ́
Tó tún máa tún jáde. Wọ́n á tún bá tó mọ́ ètò wà lẹ̀. Sẹ́rí irú situation tá a wà yín sìn àti ń wọ bíi 20 years life imprisonment lọ with hard labour. Sẹ́dẹ̀ mọ̀ ìgbà tá a fi bẹ̀rẹ̀ ìgbà tá a Ẹ bíi 3 years and hard labour la wà ń gbà yẹn, kánípọ̀ ti jẹ́ wọ́n gbà yẹn, but lọ́wọ́ tá a wà yá tí ń wà bíi 20 years imprisonment with hard labour.
Ó lè má ju bí ọdún 3 lọ. Ọlọ́mọ wà jẹ́ kéèyàn ọ̀rẹ́ wọn gbére.
Ẹ ibẹ̀ yẹn gan la wá ń lọ, Aláàjì, torí tó bá jẹ́wọ́ nídàá yìí, mo mọ̀ pé still ẹ̀wọ̀n yẹn ò tí ì pé. Ó dijọ́ tí àwọn evidence yẹn bá pé, tí ẹ̀wọ̀n yẹn wọ bí i 45 years tó ti ń gbẹnu lọ bí 50 years ní gbogbo ọ̀rọ̀ yìí ló máa lójútùú. Gẹ́gẹ́ bó ṣe ń sọ lára àwọn callers wa, ó dàbí gbógun mi náà ló máa ń sọ, wọ́n ní bóyá ó sì di next year.
Great grandma, great grandma mọ̀ náà ń bínú sí i.
Ah, kí ni mo ṣe, màmá?
Great grandma, kí la ṣe o? Mo kàn rí great grandma ń bínú o. Ah.
Ah, kí la ṣe o?
Ẹni mọ̀ mọ̀ pé tá a bá ṣe wọ́n sọ̀rọ̀ ṣe ń sìn.
Lágbára Ọlọ́run.
Ṣé èsì pé ẹ ti ta lè great grandma? Ṣé ìpè ẹ ti lọ ta family house mọ̀mọ́?
Ìrọ̀, gbogbo bí tá a lọ, mi ì rò bẹ́ẹ̀.
Kọ́ máa jẹ́ pé ẹ ti ta lè ọ̀dọ̀ great grandma o.
Mi ì tí ì débẹ̀ yẹn.
Torí mo sọ fún yín, mo sọ yín ní ìyàbá ìmọ̀jẹ̀, mo sọ fún yín.
Àwọn gan ló mú business ń pé Stamford Bridge abẹ́ tà á. Aláyì, tí gbogbo evidence bá jáde tán, àwọn ìjìyà.
Ah, great grandma àti kí ilẹ̀ mẹ́ta àti kí great grandma.
Ẹ̀yin lẹ ṣe ayé great grandma.
Àwa la ṣe wọn. Ìbá àjọ wà lórí ètò yìí. Mo rò pé bóyá time tí a kí wọn yẹn, bóyá advert ń lọ lórí rédíò tí wọ́n lọ.
A kí wọn, Ó dàbẹ̀.
Àti kí great grandma, àti kí ilẹ̀ mẹ́ta gan, àtúntún great grandma, àtúntún yín kí.
Àtúntún yín kí, màmá.
Mọ́mí wa dáadáa, great grandma, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ mà.
Ẹ ṣe mà, ẹ má bọ́rọ̀ yín bọ̀.
Alájì, nítorí wípé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ẹlẹ́ṣẹ̀ kan ò ní lọ láì jìyà lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ẹni tí yóò ṣẹ̀ tó bá kọ̀rìn ní bèbè ibẹ̀, ó máa jẹ ìyà tí ò yẹ kó jẹ.
Lẹ́yìn tí ó ṣe.
Lẹ́ni tí ó ṣẹ̀, ìyẹn ò dẹ̀ wá kàn wá torí pé ó lajú òṣì kalẹ̀ tó lọ fi ara gba ohun tí ò yẹ kó gbà ní. Ọwọ́ tá a wà yìí, àwa tá a gbé justice dání, ẹni tó bá rà kó san, ẹni tó gbé kọjá níwájú ẹ̀ tí ó sọ̀rọ̀, Ó yẹ kóun náà fara gbánú jìyà tó wà nílẹ̀ yìí. Torí next time, ọpọlọ wọn á sọ fún wọn wípé nígbà tí wọ́n bá ń ṣerú nǹkan báyìí, ẹ̀tọ́ ẹ̀ ní láti sọ̀rọ̀. When you see something, you say something. Alájì, níbi tó le dé yìí, àwọn alágbára máa ṣubú lórí ọ̀rọ̀ yìí. Alágbára tó dẹ̀ máa ṣubú náà ju wípé lára àwọn agbófinró wọn á fara gbá ń bẹ̀. Ẹni tí yóò mọ bọ́rọ̀ yìí gan ṣe bẹ̀rẹ̀ tó jẹ́ pé àárín ọ̀nà.
Ó dàbí pé mọ́mí wa Mrs Evelyn, àwọn náà sì lórí rédíò gbàtà kí wọn. A kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí mọ́mí wa Mrs Evelyn Inena Ogunrẹ̀mí láti Amẹ́ríkà. Ẹ káàbọ̀ mà.
Ẹ káàbọ̀ mà. Alájì, àwọn tí wọ́n sì ń bẹ̀ nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, tó jẹ́ pé àárín méjì ni wọ́n ti bá ẹjọ́ yìí, táwọn náà ṣẹnu ṣọṣọṣọṣọ sí kábọ̀sibọ̀ sí ọ̀rọ̀ tó jẹ́ wípé ó tún wá ṣojú àwọn kan, wọ́n wá pretend wígbà tó yẹ pé àwọn ò tiẹ̀ mọ̀ nǹkan kan ń pa ẹ̀.
Àárín méjì. Ah, kíni yẹn ò dáa, kò tiẹ̀ kódà kò bójú mu. Meanwhile, òótọ́ ọ̀rọ̀ ló yẹ kájọ fà jáde.
Ló yẹ kájọ fà jáde.
Kájọ fà òótọ́ ọ̀rọ̀ jáde báyìí.
Nísìnyìí, nígbà tí ọ̀rọ̀ jáde nígbà yẹn lọ́hùn, wọ́n ní kò sí kámẹ́rà ńlé yẹn, kámẹ́rà tó wà, landlord yẹn ò install kámẹ́rà.
Abẹ́ imagine. Kámẹ́rà ti bàjẹ́.
Kámẹ́rà ti bàjẹ́.
Lóòótọ́ nípa àwọn ní eré, ṣùgbọ́n ó ti bàjẹ́ tipẹ́.
Bàjẹ́ tipẹ́.
Ah, ah.
Meanwhile, one ààrí landlord Kò jáde.
Kó jáde. Láìsí kódà bí ẹ̀
Alájì, a ti sọ̀rọ̀ yìí rí tó fẹ́ jọmọ́ báyìí pé landlord òòṣà ni máa wọlé ẹ̀ kó máa ní problem. Alájì, ẹni tó nílé ò gbọ́dọ̀ kó tiẹ̀ jẹ́ pé kò ń gbélé yẹn, kó wá wà níbẹ̀, kó gbọ́n pé èèyàn méjì kan ń jà nílé wọn, nílé ẹ̀ níbí báyìí báyìí. Ó dẹ̀ serious. Alájì, mi ìfẹ́ mọ nǹkan tí landlord yẹn ń ṣe.
Ah, ó máa lọ attend sí wọn o.
Landlord yẹn máa délé yẹn.
Kódà kó travel out, ó máa pè ránṣẹ́ látọ̀ pé ẹ dákun, èmi mo nílé o, kámẹ́rà wa, kámẹ́rà ò sí. Ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n ní wọ́n rí kámẹ́rà gbogbo inú ilé mọ́, wọ́n ti yọ.
Fine.
Wọ́n ní ṣùgbọ́n kámẹ́rà wa ń ta.
Wọ́n ní kámẹ́rà wà ń ta bọ̀, kò sí kámẹ́rà nù ilé ṣẹ́tìrì wọ́n. Inú mi kàn ń dùn wípé delay tactics táwọn náà ń lò ṣẹ́ni pé ìgbà ìgbẹ́jọ́ last week wọ́n ò lọ, ká ní pé wọ́n ti lọ, àwọn nǹkan kan tún ti jáde tó jẹ́ wípé bóyá wọ́n á tẹ̀ tó wá decide pé okay, fine, but orí wọn tó máa mú wọn náà ní òtún jẹ́ kó lọ. Aláàjì.
Ní òtún jẹ́ kán lọ.
Ní òtún jẹ́ kó lọ, ká lè tún máa rí òdodo ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ṣe ń gbé adé bẹ́ẹ̀ sì tún yà lẹ́nu.
Alájì, ẹ wọ́n kọ́kọ́ jáde, wọ́n ní kò sí kámẹ́rà wà ń lébọ̀ tó ó ti bàjẹ́. Later wọ́n tún wá jáde, àwọn yìí kan náà ní o, wọ́n tún jáde, wọ́n tún ní kámẹ́rà wà ń ta, kò sínú ilé. Èwo la wá fẹ́ gbàgbọ́ nísìngbà tí kámẹ́rà wá capture kámẹ́rà?
Àbí kámẹ́rà wa ń jáde nù kámẹ́rà.
Kámẹ́rà wá ń jáde nínú kámẹ́rà, àwa ń rí pé kámẹ́rà wà nínú kámẹ́rà nínú ilé tó ní kò sí kámẹ́rà nú ẹ̀.
Kámẹ́rà wà nù kámẹ́rà nínú ilé tán ní kò sí kámẹ́rà nù ẹ̀.
Ẹ jẹ́ kí n wá sọ wọn kan fún wọn, ẹ jẹ́ kí n wá sọ wọn kan, Aláàjì, ẹ jẹ́ kí n wá sọ wọn kan. Tó bá fẹ́ pa irọ́ yìí, irọ́ yìí wà easy gan, ó wà easy tó jẹ́ wípé èmi á kọ́ wọn bó ṣe yẹ máa tún parọ́ yìí.
Ẹ wá o.
Èrò Aláàjì.
Ẹ jọ wọ̀rọ̀ àpáàdé o.
Wọn wá Wọn ò rí rọ́tọ́ lè pa lórí eléyìí. Ok, nísìn nínú kámẹ́rà yẹn ń sìn.
Bẹ́ẹ̀ni.
Aṣáà ti rí kámẹ́rà.
Bẹ́ẹ̀ni, a rí nu kámẹ́rà, a rí kámẹ́rà nu kámẹ́rà, kámẹ́rà dúró, kámẹ́rà wá jẹ́ ká rí kámẹ́rà ẹni pọ̀rọ̀ lè
Èmi àwa tún wá kọ́ wọn ní rọ́tọ́ tún máa pa lórí eléyìí.
Ẹ mọ́ tẹ̀lé ẹ wọ̀run àpáàdé o, èyí lajú mi lẹ̀kẹ́ lọ́run àpáàdé o.
Aláàjì, kọ́ tó sọ, èmi àti wá sọ, torí ibi tó máa sọ ní tó fẹ́ sọ.
Ìfẹ́ kẹ́ lọ́run.
Èmi àwa sọ ní tó máa sọ ni mo yẹ sọ fún wọn pé màá tún wá kọ́ wọn nírọ̀ mi.
Pé wọn tó máa rọ́pa.
Wọn ò tún mọ ọ̀rọ̀ pa.
Ọdún náà tẹ bá ti kọ́ wọn nírọ̀ yìí ní public, omi ìpẹ́ yìí ò ní tírẹ́sì ní rọ́ nìyẹn.
Aláàjì.
Níta ìfẹ́ jẹ́ kí mọ̀ ní pé wọn mọ̀ ṣe.
Kọ́ wá wá jáde Ẹ kọ́ wá jáde nsìn, kọ́ wá sọ fún mi wípé kámẹ́rà yẹn tá a rí nínú kámẹ́rà tó sọ fún wa wípé kámẹ́rà ò sínú ilé, ìta nìkan ni kámẹ́rà wà, kọ́ wá padà wá sọ fún mi wípé kámẹ́rà yẹn wọn ò tí ì install ẹ̀ àbí kò ṣiṣẹ́.
Ok, irọ́.
Ẹ jẹ́ ń kọ́ wọn nírọ́ tó tún fẹ́ pa, tó tún máa tún pa.
Ẹ̀mọ́ tó fọ́ ni ìtẹ́ ẹ sọ yẹn kò bá tiẹ̀ tó wá rí bẹ́ẹ̀, ṣùgbọ́n pé wọ́n ti lọ jí, wọ́n ti lọ tú kúrò mẹ́. Ìtẹ́ yìí ń sọ ni pé bọ́n ṣe fílẹ̀ yẹn, irọ́ tó yẹ kó pa ni pé kámẹ́rà wà ń bẹ̀ o, ṣùgbọ́n kò ṣiṣẹ́. Torí tó bá ní wọ́n ti install ẹ̀.
Àbí wọn ti install ẹ̀.
Ok, wọ́n kàn fix kámẹ́rà ni.
Wọ́n kàn Fix kámẹ́rà ni.
Àwọn tí mọ̀ pé wọ́n máa sọ pé kàn yẹ̀ wò ó.
Alájì.
Ẹ̀rí tí wọ́n lọ tú.
Èmi tún fún wọn ní rọ níṣẹ́ kó tún gbé wa débẹ̀ yẹn, káà tún wá sọ, káà tún wá jẹ́ kọ́ mọ̀ wípé kámẹ́rà yìí ń ṣiṣẹ́.
Ah.
Alájì, ibi iṣẹ́ tí mo ti ń ṣiṣẹ́ gan tó jẹ́ pé kínní kámẹ́rà tó wà nù ibẹ̀ yẹn, inú ọjà lásán, inú ọjà tó jẹ́ wípé even nǹkan tí nǹkan bá ṣẹlẹ̀, kó tó lè rojú tu, kó tó lè sọ pé wọ́n fẹ́ lọ jókòó, kámẹ́rà wà ń bẹ̀.
Nínú ọjà lásán.
Nínú ọjà lásán.
Láti wá sọ ibi tó jà wọ́n.
Tó jẹ́ wípé káwọn èèyàn kọ̀ wọlé kọ́ jáde, kọ́kọ́ rí i pé èèyàn báyìí ló wọlé ní táìmù báyìí, èèyàn báyìí ló wọlé ní táìmù, tí kì í ṣe inú ọjà, tí kì í ṣe pé ó máa hard fún wọn láti rí ẹni tó wọlé lẹ́wà ní kò sí kámẹ́rà ń bẹ̀.
Ah, karambani làwọn.
Kí wá ní iṣẹ́ kámẹ́rà tí wọ́n ní ó wà ń ta yẹn? Kí ni iṣẹ́ ẹ̀ ń ṣe? Kí ni iṣẹ́ ẹ̀?
Torí kámẹ́rà ìta ò lè dá ṣiṣẹ́.
Kámẹ́rà
Ó ń ṣiṣẹ́, ó ń communicate pẹ̀lú tinú ilé. Ó kẹ́ ẹ̀ tó bá gba ìta tó ń lọ sínú ilé yẹn àbẹ tó ń bọ̀ láti inú ilé.
tó ń lọ sínú ilé, ó ti gba bíbá, ó ti gba wájú tèmi o. Ok, a tún ní continuation pé ibi báyìí ló ti jáde o.
Ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ wa, nǹkan tá à ń gbé yẹ̀wò lórí ètò lọ́wọ́lọ́wọ́ báyìí ni pé àṣírí àwọn kámẹ́rà ilé Mohbad tú jáde. Kò dẹ̀ sí bó ṣe tú náà kọjá pé ẹni tó bá mọ nǹkan fi pamọ́, ó yẹ kán rántí ẹni tó mọ̀ wá jáde. Látàrí àwọn àsìkò ìgbà kan tí Ìyábọ̀ Òjó tó ń tó àtàwọn èèyàn míì tí wọ́n lọ sílé Mohbad, ǹjẹ́ pé kámẹ́rà jẹ́ kárí kámẹ́rà, kámẹ́rà ló wá jẹ́ àrí kámẹ́rà. Kámẹ́rà fóònù jẹ́ kárí kámẹ́rà tá à ń sọ. Now, ibo ni àwọn arábí, ibo náà fẹ́ fojú sí? Àwọn tó ní kò sí kámẹ́rà lé Mohbad, kí la fẹ́ sọ nípa àwọn báyìí? Ibo náà máa fojú sí? Òun nìkan tá à ń gbé yẹ̀wò. Ẹ jẹ́ àgbà inú ìpolówó Renix, ká gbàbẹ̀ wọlé. Tá a bá ti kú lábala ìpolówó yẹn, a máa wá sí ojú òpó lẹ̀. Ojú wo ni ká máa wá fi wo àwọn tó ti ní òsì kámẹ́rà bẹ́ẹ̀ tẹ́lẹ̀, àwọn karambà ní èèyàn? Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Ẹ̀hẹ́, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀ rèé. Ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan-ò-jọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọ́n á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ò fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan Ọ̀rẹ́ ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí. Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Luciana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolowo Complex, Odiolowo Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +13467161815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.
Tó ẹ bó ṣe jẹ́ nìyẹn láti lè ṣe Renix Connect. Ẹ jẹ́ ká gba orí ọwọ́ yìí, ká ṣí ojú òpó sílẹ̀ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa.
Alájì, ká tó sáré sí ojú òpó, mo kàn fẹ́ yọ point
Ó ní nǹkan kan tí ẹ tó fẹ́ mú jáde.
Mo fẹ́ kẹ́ mọ̀ wípé
Ojú òpó ti wà ṣíṣí báyìí fẹ́yìn tẹ́ bá fẹ́ bá wa sọ̀rọ̀.
Ìdí tí wọ́n fi mú Prime Boy nsìn tó fi jẹ́ pé orin ẹ̀ ló ń kọ àwọn anti-justice ni wípé Mohbad sọ fún Prime Boy sọ pé Mohbad sọ fún òun wípé òun ní kámẹ́rà nínú ilé òun, òun dẹ̀ ti install ẹ̀. Ó ló sọ fún sọ fóun wípé òun ní kámẹ́rà nínú ilé òun, òun dẹ̀ ti install ẹ̀, because ọ̀rọ̀ jáde wípé Ìyábọ̀ Òjó sọ wípé wọ́n ní kámẹ́rà but wọn ò tí install ẹ̀, ó sì wà nù páálí.
Prime Boy ní Mohbad sọ fún Ah, ṣé pálí ni? Ṣé wọ́n fẹ́ mọ wo kámẹ́rà lójú ni? Èmi kámẹ́rà tí yẹn bá rà, èmi yẹn fẹ́ install ẹ̀ ni. Ajínrere wa.
Akínyìn sàn, ẹ kó ètò sà.
Ẹ mọ̀ káàbọ̀ sórí ètò Ajínrere gbogbo QH Radio yányán.
Yes, sir, àwa nù.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ìṣòro network yẹn ti ń wà porous. So ìsìn gan ó ti pé jò ti paná, nǹkan ní kí n já wọlé ni. Ẹ kó ètò sà.
Yes sir.
Ah, Jídé Babs.
Bàbá.
Ẹ kó ètò.
Àwa nìyẹn, bàbá.
Ẹ kó ọpọlọ o.
Yes sir.
Ah, ẹ mọ̀ pé àwọn people yìí, wọ́n ti ń fún Nàìjíríà ní pressure, àwọn UAE. So Àtíkù ó ní shares ní kí ló ń pò kọ building yìí ná, àwọn Tiger Buildings.
Àwọn táwà tó ga tó ga tó ga lọ́dọ̀ yín yẹn.
Bẹ́ẹ̀ ni, àwọn yà àwọn ó ní àwọn táwọn kan tó máa ń pè ní Tiger Buildings. Àtíkù ó ní highest building, so ó fẹ́ tà á. Ó máa ń fẹ́ pé kí n mọ̀ bóyá ẹ wà interested. Sí tẹ̀ ń ṣe ọmọ Nàìjíríà mọ́ ọmọ Ghana ní.
Bẹ́ẹ̀ ni, òótọ́ ni, òótọ́ ni.
DJ Babs, ẹ wò, ẹ ń bọ̀ náà, ẹ rántí pé ẹ má dákọ̀ mi sí kinní yìí, Alájì èwo?
Èmi àtàlájì èmi àtàlájì bá jókòó èmi àtàlájì. Alájì.
Alájẹ, jẹ́ kó sọ̀rọ̀ náà.
Ẹ̀hẹ́n, ah, Alájì, Mo rántí pé Alájì ní A máa tó extend ọwọ́ rédíò, a máa extend ẹ̀ wá sí ọwọ́ UAE yẹn.
Àwọn fẹ́ dákọ̀ tèmi sí ni. Alájì èwo?
Ó dà pé building yẹn la máa wá, a máa wá. Ẹ sábà send picture ká wò láti bínú, èmi àti wọ́n máa jókòó.
Building yẹn pọ̀ gan-an. 2,000 pieces. Tiger Buildings ló máa ń pè.
Ẹ jẹ́ káwa kọ́kọ́ ra ẹyọ kan ká wò bó ṣe rí ná. Tó bá ti wá dà, wá wo ibi tá a tún máa tà yìí tó kù sí.
Mr Samuel.
Ok sir.
Ẹ sáfẹ́ kóyà jẹ DJ Babs lọ́dọ̀ àwọn ìjọba UAE.
Alájì, irọ́ kò ń ṣe kóyà à.
Ah.
Alájì, ẹ
Ah. Ah.
bí bẹni tẹ́ ń bá ṣiṣẹ́ o.
Ẹ mọ̀ bá DJ Babs káànú o.
Ẹ bọ̀, ṣé pọ́kú lowó ẹ̀ ní ṣé?
Ẹ ṣe kankan wọ́n ní sí ọ̀wọ́n.
Ṣé ò wọ́n?
Ah, ọmọ, ó wọ́n o, ó wọ́n o.
Ẹ yẹn má wọrí.
Bóyá máa ta kalẹ̀ kan fúnlẹ̀ kan ni o.
Àbí gbogbo ilẹ̀ tẹ́ tí ń ta láti ẹjọ́ yìí, gbogbo
Ẹ gbogbo ẹ̀ la máa kó lọ UAE.
Àwọn bíjì àjẹmọ́nú ni o, ẹ kú iṣẹ́ sà.
Yes, sir.
Àti àtúnfẹ́ o, international center.
Ah.
In fact.
Network. What is network Canada náà yẹn?
Bí ètò tẹgbẹ́ wa, Mohbad sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ right from ground pé òun ò ní gbà, ó dẹ̀ kó máa fún wọn ní pressure ní ṣe understand. So ẹ ló ṣe ń gbọ́ mi?
À ń gbọ́ yín dáadáa.
Àgbọ̀ yín, bàbá.
À ń gbọ́ yín dáadáa.
Kò sí nǹkan tó lè fọwọ́ bò. Àwọn believe pé àwọn fọwọ́ bò ni, like nígbà tó fẹ́ sí Mohbad, mo ti believe pé òun ti parí iṣẹ́ sórí ẹ̀, kò dẹ̀ mọ̀ pé àṣelẹ̀ lòun ṣe, kò mọ̀ pé kò ń ṣàṣepamọ́. Ó ṣe ó believe pé òun ti ṣe àṣepamọ́ ni. And bí ògo ṣe ń jẹ́ tọ́lọ́run, gbogbo nǹkan tó wà
Ẹ má jẹ́ lọ kẹ́ lórí mọ́.
Ọlọ́run máa fi wọ̀n.
Àmín.
Báàdì tí òun ṣọmọ lásán, gbogbo nǹkan tó pa wọ́n pátápátá, Ọlọ́run, God will expose them. Ó dẹ̀ tiẹ̀.
Àmín o.
Network ọ̀dọ̀ wọ̀nyí lágbára.
Network ọ̀dọ̀ tí wọ́n ní, network ọ̀dọ̀ wọn ni. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, Alhaji, wọ́n ní Ìyábọ̀ Òjó sọ pé ó wà nù páálí, kámẹ́rà wà nù páálí.
Akí mọ́mí wa Mrs Kenny Osikoya láti UK, adẹ̀kí Evangelist Stephen láti UK, àwa kí grandma àfin náà káàbọ̀ láti Amẹ́ríkà. Ẹ ṣeun gan ni mọ́mí wa. Ìyábọ̀ Òjó ni ó wà nù páálí.
Ó wà nù páálí pé wọn ò tí ì fix ẹ̀. Prime Boy dẹ̀ jẹ́ ká mọ̀ wípé wọ́n ti fix ẹ̀.
Hello, sir.
Ẹ kú ètò, Aláàjì.
Gbé ogun mi ti iléeṣẹ́ QH Radio, one and only.
Ibẹ̀ ló ń gbé, ibẹ̀ ló ń sùn, gbé bẹ̀ ní rúbọ wèrè.
Ẹ káàbọ̀ sórí ètò, sir.
Ẹ kú ètò, sir.
Yes, sir.
Yes, sir. Aláàjì, Yorùbá ní tí ara lé ẹni bá ń jẹ kòkòrò gbọ̀nfúngbọ̀nfún, ó yẹ kán bá wí o kí ọ̀rọ̀ ẹ̀ kó lè jẹ́ ká sùn. Ṣé ẹ̀ ní wá nǹkan ṣe sọ̀rọ̀ DJ Babjé báyìí?
Ah, yóò dáa fún yín, á dáa fún yín.
Kí ni gbógun mi tí wọ́n ń sọ yìí?
Á dáa.
Ó máa wù mí kẹ́ wá nǹkan ṣe sọ̀rọ̀ ẹ̀.
Kí ni gbógun mi tún ń sọ yìí báyìí?
DJ Bàṣẹ, ẹgbọ́n tí gbógun mi wí fún yín báyìí.
Gbógun mi ṣe fẹ́ kí n ṣe business ni.
Ẹ wá mọ nǹkan tó ń dùn mí, gbogbo document tó ń ṣe kí èṣe jù ló fi sí orí ẹ̀ kọ́ máa.
Ẹ̀yin ayé, ẹ bá abẹ DJ Babs o, ká lọ mọ́ ta bọ̀ọ̀lì.
Tí mo lè ó lójú ogun tí mo lè gbé mi ò lè gbógun FBI mi wá.
Ah, kí la fi jẹ gbógun mi sí? Ẹ̀yin la máa fi síwájú.
Èyí náà gbógun mi ń sọ wọ́n ní.
Ṣé ẹ wá.
Wọ́n ló lójú ibi táwọn ogun àwọn lè defend.
Ló lè defend.
Ẹ mọ̀ kó bá wọn.
Ẹ balógun wà ń bẹ, tí gbógun mi bá lóhùn ò gbógun mi, balógun àwọ̀ balógun sójú ogun.
Ẹ ṣe sà.
Ok.
Yes, sir.
Ẹ jẹ́ ká dúró de ìgbà yẹn náà.
Àwa nìyẹn sà.
Yes sir. Ẹ sà, tó bá sọ èèyàn tó gọ̀ jù ní ayé àtọ̀run, Ìyábọ̀ Òjó ni. Ṣé ẹ mọ̀ pé mo sọ̀rọ̀ kan di ọ̀dà de, mo ní téèyàn bá jẹ́ player, kó má fojú di coach.
Bẹ́ẹ̀ni.
Torí gbogbo mistake ẹ̀ pátápátá, coach ló ń wò tó dẹ̀ ń sọ fún.
Tó ń sọ fún un.
Ṣé rí èèyàn tó ní ọpọlọ jù tí mo fẹ́ kẹ́ gbà mí gbọ́ pé èèyàn tó ní ọpọlọ jù, àwọn 419 ni. Àwọn lórí wọn pé jù. Bí George ṣe jẹ́ George, 419 máa ń gbà. Tí onímọ̀ pọ̀ ń gbà wọn tíṣẹ́ bá já.
Wọ́n ń gbà wọn. Òótọ́ ni.
Ẹ wọ́n ti ọmọ Nàìjíríà kan, ẹ máa lu ẹni bóyá wèrè lu ọmọ Ìgbò tó ta airport tí ó exist, tẹ bá rántí. Tó ta airport ẹ tó gbà lọ́wọ́ àwọn òyìnbó, ẹ ìbò ni wọ́n ṣe pé tó. Ìyábọ̀ ó kàn ń sọ̀sọ̀kúsọ ni, ó kò ń ṣe professional liar, kò ń ṣe career liar. Ó kàn owó tí Wùmí gbé fún ló fi ń sọ gbogbo sọkúsọ tó ń sọ yẹn. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ látòkè délẹ̀, èèyàn torí ẹ̀ bá pé ó mọ̀ pé irọ́ ni Ìyábọ̀ ń pa. Kò sígbà táṣìírí wọn ò ní tú. Ó tiẹ̀ ti tú níṣẹ́ pé mo ti sọ tipẹ́, mo ní àṣírí gbogbo wọn ti tú, but a kàn fẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì kó convict wọn ni. So either àwọn delay ẹ̀, wọn delay ẹ̀, àṣírí gbogbo wọn ti tú. Kámẹ́rà wà nílé Ìyábọ̀ ó tún fẹnu ara ẹ̀ jẹ́wọ́ pé ṣèbí inú ilé ni ọmọ kú sí, pé ṣèbí ta ni kámẹ́rà wà.
Ẹnu ara ẹ̀ ló tó fi sọ.
Kò sígbà táṣìírí Ìyábọ̀ ní fi tú délé lọ, ó yìí máa ṣẹ̀wọ̀n. Ó ẹ̀rí mọ̀ pé Tonto Dikeh ti step out, Tonto Dikeh òun dá sí mọ́.
Tó rà tiẹ̀ rí pé ọ̀rọ̀ tó ń tó ọ̀rọ̀ tiẹ̀ wálẹ̀ àti ẹ̀rọ òun bẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ ẹ̀ wálẹ̀ pátápátá.
Ẹ kí ló fà á? Ìyábọ̀ ló mú ló ní business, òun ló pe Tonto Dikeh pé kó wá join òun. Ó mọ̀ pé Tonto Dikeh wà federal, pé òun náà wà state, òun ló pe kó wá join. So ńgbà tí Tonto Dikeh dẹ̀ ti mọ̀ pọ̀rọ̀ yẹn ti ń lọ, òun ti yọwọ́ bọ̀. Ìyábọ̀ gangan ló ní business, òun ló ṣe gba Wùmí sílé. Òun ló rẹ ẹ ti ẹ̀wọ̀rọ̀ tó sọ. Ó ní bóun ṣe gbọ́ pé ìyá Mohbad àti Wùmí ń jà, ó dẹ̀ sá láti Ọ̀yọ́. Ṣé bí ẹni wọ́n ni? Ó dẹ̀ sá kúrò látọ̀yọ́, ó fẹ́ mi ara ẹ̀ wéwu òtí ẹni kó má ní accident ọkọ̀ kó sọ́wọ́ Boko Haram. Ó sá wá sẹ́kọ̀ọ́, ó wá parí ìjà pé kí màmá bẹ ìkíní kan. Òun ló ṣé ní gbogbo game tí Wùmí ń play, Ìyábọ̀ ló ń play ẹ̀. Òdìgbà kan bá sọ fún anybody, Ìyábọ̀ ni igi lẹ́yìn ọgbà Wùmí, ó dẹ̀ máa wó ni, àwọn méjèèjì dẹ̀ máa jọ wó ni. Ẹ jẹ́ kéèyàn gbé ìwọlé, Aláàjì.
Bàbá, ẹ ṣé gan sà.
Ẹ ṣe gan ni. Gbógun mi tiwa ti kan.
Yes, sir.
Ẹ ṣeun sà. DJ Babjé.
Bàbá.
Gbógun mi sọ̀rọ̀ ilẹ̀kùn. Wọ́n sì mo lérò pé ìkìlọ̀ tí wọ́n ṣe fún yín, ẹ̀yin náà ti gbọ́.
Ṣé Ìkìlọ̀ tó ṣe fẹ́mi àbí tó ṣe fún Ìyábọ̀ Òjó?
Ṣé Ìyábọ̀ Òjó ń talẹ̀? Ṣé Ìyábọ̀ Òjó ń talẹ̀ airport káàkiri?
Ọ̀dà mi mọ̀ bí agbógun mi bóyá ti ríṣẹ́ mi ìtọ̀fẹ́ fún wa ni.
Wọ́n ní ẹ lọ́mọ ta bọ́ọ̀lì.
Bọ́ọ̀lì mélòó la fẹ́ tà?
Ọlọ́wọ́ bọ́tìnì wa nìkan ṣoṣo.
Ìtẹ̀síwájú alájì ni àwa nìyẹn o, àwa nìyẹn.
Ọlọ́wọ́ bọ́tìnì wa.
Àwa nìyẹn bàbá.
Òkè yín. DJ Bàjẹ́.
Bàbá.
Ẹ kú àpẹẹrẹ ọmọ kí yín o.
Àwa nìyẹn.
Ẹ mo jáyé.
Yes sir.
Àwa nìyẹn. Ẹ kú ètò náà.
Yes sir, ẹ ṣé gan sir.
Àti wà àdùbí akéwì nǹkan. Torí mo máa gbádùn yín èyí tẹ́ fi wọlé lẹ́nìí tọkọtaya yín. Ẹ mo gbádùn program tẹ́ fi wọlé lẹ́nìí o.
Bẹ́ẹ̀ ni sir.
Ìgbà wá yìí tó dára o. Wípé ohun tó bá wà ní ọkàn oníkálukú wa tá a fi hanra wa tá a má máa há ìdí ẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ jẹ́ kí àǹtí àdùfẹ́ kọ́ máa bá wa fọwọ́ pa ikùn yín o, bóyá ikùn yẹn lè máa ṣẹ̀ṣẹ̀ o. Ẹ ṣeun gan.
Yes sir.
Aláàjì, ọ̀rọ̀ nípa CCTV camera.
Bẹ́ẹ̀ ni.
Ní kámẹ́rà wa ń pe kámẹ́rà rán níṣẹ́.
Bẹ́ẹ̀ ni o.
Níyàbọ̀ Òjó dẹ̀ ní pé ẹnu ìta ni kámẹ́rà wà, ṣùgbọ́n kò sí kámẹ́rà. Ó dáa, inú ilé tí ò sí kámẹ́rà yẹn ló jẹ́ kí Ìyábọ̀ Òjó lọ síbẹ̀ lọ́jọ́ yẹn ó lọ àrẹ́ǹjì àwọn tó wá pa Mohbad.
Ah, ó ga o.
Ìyábọ̀ Òjó wọ́n ṣe bí tán báyìí bẹ́ẹ̀ nílẹ̀ mọ́. Bó dẹ̀ ṣe gọ̀ tán báyìí bẹ́ẹ̀ nílẹ̀ mọ́. Ìyábọ̀ Òjó. Aláàjì díje bàjẹ́.
Bàbá.
Mo sọ fún yín. Àbámọ̀ àbámá pa á. Wọ́n pa á tán, ó dá pọn mọ́ wọn lọ́wọ́.
Ó dá pọn o bàbá.
Wọ́n ti gbé òkú àparò, wọ́n ti ṣe apọn. Mo ti sọ láti lẹ̀, mo ti wí láti lẹ̀ wípé bóyá wọ́n máa lọ scot free. Ìgbà tí ọba àlúrí pé go no go, come no come, ó dàbí pé ẹ̀wọ̀n ti ń rùn ní àtàrí òun, ẹ̀wọ̀n ti ń rùn lórí òun nínú kú Mohbad. Bàbá ńlá arọ́ ló pa, bàbá ńlá arọ́ ẹni Saheed Elégùṣì pa, ó mọ mẹ́wàá nínú kú Mohbad. Ní ìgbà tí Ìyábọ̀ Òjó ń kígbe pé kò sí CCTV camera nínú ilé, ṣùgbọ́n CCTV camera wà níta. Ní ìgbà tí ọ̀rọ̀ ìkọ́kọ́ jáde gangan, kí ló dé tí Mr. Saheed Elégùṣì ó bẹ̀rẹ̀ sí kó àwọn èèyàn tó jẹ́ pé tí wọ́n bá jáde tí wọ́n bá sọ òdodo? Nọ́mbà wá nìyẹn. Kí ló mú tó dìde tó bẹ̀rẹ̀ sí kó wọn àwọn èèyàn tó ń kó wọn sátìmọ́lé? Nọ́mbà wá nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Nọ́mbà two ni wípé mo jẹ́ kí ọ̀rọ̀ kan kó Aláàjì wípé o lè burú tí ó má kó èèyàn kan mọ́ ni lórí ilẹ̀ alààyè. Wọ́n lẹ́nu yìí ò pé kò níwà rere lọ́wọ́, kò níwà rere lọ́wọ́, ó sì máa ní èèyàn kan tàbí èèyàn méjì kan tí ẹni ẹ ti á ti ṣoore fún tó ọ̀dẹ̀ nígbàgbé ẹ̀. Mo ní kò ṣeé ṣe pẹ̀lú gbogbo ilé tó wà ní àdúgbò Mohbad yẹn wọ́n má mọ ikú tó pa Mohbad. Mo sọ ń gbà yẹn, mo ní ọ̀pọ̀lọpọ̀ ilé ló wà níbẹ̀ tó bá tí àwọn èèyàn nǹkan báyìí ṣẹlẹ̀ nínú ilé Mohbad tó dẹ̀ mọ àwọn tó ń ṣe. Ṣùgbọ́n kí ni ṣe bí ọba yẹn náà tó dìde ńgbà yẹn náà, ó tún lọ fi ọlọ́pàá, ó lọ fi sọ̀ráǹdì ilé Mohbad fún pé kí ni ẹni tí ó bá jáde tó bá lóun bá máa sọ̀rọ̀, gbígbé ni wọ́n máa gbé. Gbogbo nǹkan yẹn ṣe nígbà yẹn, ohun tó fà á tí àwọn èèyàn tí wọ́n fi yarí Tí wọ́n fi ní pé àwọn rí ṣùgbọ́n àwọn ẹ worú second building, motors building tó súnmọ́ Mohbad. Ẹ worú ọ̀rọ̀ tí ẹni ẹ náà sọ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú ọgbà yẹn ní ọjọ́ yẹn, ó wà bí ẹ nínú CCTV camera o. Tí ò bá sí ìwà tí ọba yẹn kù ń gbà yẹn, ẹni á ti jáde, á ti sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀tígbà tó lọ da ọlọ́pàá sí gbogbo àdúgbò tó ní pé kí ni ẹni bá ti sọ̀rọ̀ kọ́ mu. Kò dẹ̀ tó wá ń ṣe báwọn èèyàn tún fẹ́ sọ̀rọ̀. Nígbà tó ń rí ìyá ọmọ, wọ́n rí ìyá tó bí ọmọ, ìyá yẹn gbàbọ̀dì fún ọmọ yìí. Wọ́n rí àbúrò Mohbad, ọmọ tó ń pè ní èpè yẹn, èpè képe ń jà yẹn, ó gbàbọ̀dì fún ẹ̀gbọ́n ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ tó pè wálé ayé pé ilé ayé dùn kó wá jẹ ayé. Ó tún pè é, ó tún fún ní jíjẹ mímu. Nígbà tó ti lọ mú kó níbi tí wọ́n ti fẹ́ fún, níbi tó lọ jalè, wọ́n ti ti táyà bọ̀ lọ́rùn tí Mohbad lọ yọ kúrò ńbẹ̀ tó mú wá sílé. Mohbad bọ̀, ó dẹ̀ bọ́ aṣọ sí lọ́rùn. Ó rí àwọn èèyàn rí i pé ó gbàbọ̀dè fún ẹ̀gbọ́n ẹ̀. Wùnmí tó jẹ́ pẹ̀lú Mohbad, ó gbàbọ̀dè fún ẹ, kò ń ṣe ìyàwó ẹ̀, kò bímọ fún Mohbad. Ṣáwọn àwọn ará àta ló máa wá dìde, ló máa láwọn máa sọ òdodo ọ̀rọ̀. Wùmí ti gbàbọ̀dè, ìyá Mohbad ti gbàbọ̀dè, àdúrà ti gbàbọ̀dè, ọmọ tó ń pè ní pè yẹn, Dàóṣà táyé ẹ̀ ti bàjẹ́ tí Mohbad lọ mú wá, ó gbàbọ̀dè fún ẹ̀gbọ́n Wùmí pẹ̀lú àbúrò Wùmí tọ́nà jọ ń gbélé, wọ́n gbàbọ̀dè fún Mohbad. Ẹ wá wo gbogbo àwọn èèyàn tó wà nínú ilé àti ẹ̀tọ́ tàwọn ọ̀rẹ́. Táwọn aráàta náà máa wá jáde, náà máa wá ní pé àwọn rí nǹkan báyìí. Ẹ wá wo bí Ọlọ́run ṣe ń ṣe ọlá ẹ̀. Ọlọ́run ṣe ṣe ọlá ẹ̀ gangan. Nítorí pé Mohbad tí wọ́n pa, ẹni àmì òróró ni. Mo ti ń rí ọmọ ẹ̀dá dámọ̀ tó ń kú lórí ilẹ̀ alààyè tí odidi pírẹsidẹ́ǹtì gangan kò ní. Mohbad ní ẹni àkọ́kọ́. Wípé ọmọ kékeré tó kú tí the whole Nigeria president kò ní rest of mind, Lagos State governor kò ní rest of mind, ọba àlú gangan kò tún ní rest of mind. Ọmọ yẹn ní ẹni àkọ́kọ́. Mohbad ní ẹni àkọ́kọ́, Ìmọ́lẹ̀ ní ẹni àkọ́kọ́, Ọládìméjì ọmọ alọ́ba òun ní ẹni àkọ́kọ́. Ọlọ́run máa ju àwọn ẹni bíi lọ. Ọlọ́run jù wọn lọ, Ọlọ́run jù wọn lọ. Ẹ wá wo bí gbogbo ọ̀rọ̀ ẹ ṣe lọ. Ọlọ́run wá padà gbé Mr. Yomi, ó wá ń yọ ní kọ̀ọ̀kan, ó ń yọ ní kọ̀ọ̀kan. Dépò mo bí pé ẹ̀gbọ́n Yomi fáwọn ló jẹ́ ká mọ̀ wípé estate security ó tún ní ọwọ́ nínú ikú Mohbad.
Bẹ́ẹ̀ni.
Estate security wọ́n tún ní ọwọ́, chief security tún ní ọwọ́. Nígbà tí gbogbo building lọ báyìí, tó wá rọ̀ gbogbo CCTV camera ohun tó bá ń ṣẹlẹ̀, tó wá rọ̀ ọ̀nà ẹ̀ lọ sínú central store gangan wípé ní building ti tiẹ̀ ò tó o bá dé o, bó ṣe máa bá rèé. Wọ́n dẹ̀ wá yarí, wọ́n láwọn ò ní fi òdodo ọ̀rọ̀ lẹ̀ lórí ikú tó pa Mohbad. Ṣé àwọn tó wá wà nínú estate yẹn, ṣé wọ́n escape? Ẹnu lóhùn bí ìjẹba jẹ, ṣé wọ́n escape?
Láíláí.
Gbogbo àwọn tó ń gbé nínú estate wọn wà láì wọn ò tí escape rárá.
Láíláí.
Ohun tó ń ṣe fún Mohbad nísìnyí, gbogbo àwọn tó ń ra ilé sínú estate yẹn, àwọn gangan lè escape. Ikú tó bá fẹ́ pa wọ́n nísìnyí, ó máa wọlé tọ̀ wọ́n ní tààràtà láti ọwọ́ chief security yẹn.
Bẹ́ẹ̀ni. Òótọ́ ni bàbá, ẹ̀mí wọn ò dé.
Ibi tọ́rọ̀ mi wá ṣubú lù ní àwọn tó wọn ni. Ẹ̀mí wọn ò dé o, ẹ̀mí wọn ò dé, nítorí ikú tó fi pa Mohbad nísìn, èmi ni ọkùnrin, èmi ni obìnrin tó ra lé sínú estate yẹn, wọn ò ní free mind, wọn ò ní free movement anymore again.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá òun wá nìyí. Ǹjẹ́ ti rí pé Jùmọ̀kẹ́ tí ń ṣèyàwó mi kò mọ nǹkan tó ṣubú lù o. Obìnrin tó ń pè ní Jùmọ̀kẹ́ yẹn tó jẹ́ ìyàwó mi, Mọ nǹkan tó ṣubú lù. Níṣẹ́ ló rò wípé òun ṣe é, òun mú un jẹ. Nígbà mo ti ní pé nígbà tó ti wà nínú iṣẹ́ ọlọ́pàá, ó ti ba ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹ̀dá dámọ̀ jẹ́. Ẹ mọ pàṣọ tí Ọlọ́run tó fi nà ya Wùmí, tó fi nà Wùmí papọ̀. Ẹ mọ pàṣọ yẹn. Ọlọ́run ló lọ gbé Ìyábọ̀ Òjó dìde wípé kó wá ba ayé Wùmí jẹ́ tán pátápátá. Ìyábọ̀ Òjó ń ba ayé Wùmí jẹ́ ni, ṣùgbọ́n Jùmọ̀kẹ́ rò pé Ìyábọ̀ Òjó tún gbèsè ayé Wùmí ṣe. Nítorí ẹ jẹ́ kí n jẹ́ kọ̀ọ̀kan kó yé yìí o, Wùmí máa ṣẹ̀wọ̀n o. Wùmí mọ̀ pé òun máa kú sẹ́wọ̀n ni o.
Òun náà jiyàn.
Ṣùgbọ́n nígbàgbọ́ kan pé òun ṣe òun nìkan ṣe lòun máa ṣẹ̀wọ̀n.
Lòun máa ṣẹ̀wọ̀n, bẹ́ẹ̀ ni.
Ẹ̀wọ̀n ẹ̀ lọ́pọ̀lọpọ̀.
Pé òun ò ní ṣẹ̀wọ̀n.
Wùmí mọ̀ pé òun máa kú sẹ́wọ̀n, ṣùgbọ́n ó rẹ́dì láti kó ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọnú gadroom yẹn tó máa ṣẹ̀wọ̀n fún. Ǹjẹ́ wọ́n mọ̀ kínní kan, Ìyábọ̀ Òjó ò ní bá Wùmí ṣẹ̀wọ̀n. Wùmí máa ṣẹ̀wọ̀n, ìyá Wùmí máa ṣẹ̀wọ̀n. Nítorí pàṣẹ ni Ọlọ́run fi Ìyábọ̀ Òjó ṣe fún Wùmí pẹ̀lú Jùmọ̀kẹ́ kí í ṣe ìyá Wùmí. Ṣùgbọ́n wọn ò tètè mọ̀. Wọn ò tètè mọ̀.
Wọn ò tètè mọ̀.
Ìyábọ̀ Òjó ló ba ayé Wùmí jẹ́ débi tí ọ̀rọ̀ ìgbẹ́jẹ́ dì sí Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó ó wà nílé ní bọ̀ǹdé wọ́n tó pa Mohbad. Òun ló ràn Wùmí lọ́wọ́ bí Wùmí ṣe kó àwọn ẹni bí wọlé. Bí Wùmí ṣe fi ọ̀bẹ tó fi gún Mohbad lọ́rùn tó ń dẹ̀ gbé ẹ̀jẹ̀ ọmọkùnrin yẹn. Ìyábọ̀ Òjó wà ń bẹ̀, Wùmí wà ń bẹ̀, Ìyàwó ṣàwà bẹ̀, gbogbo wà ń bẹ̀ lápọ̀lọ̀. Jùmọ̀kẹ́, bí wàá ẹ̀ ṣe rí, bí ọkàn ẹ̀ ṣe rí, bínú ẹ̀ ṣe rí, òun lọ náà ṣe rán Ìyábọ̀ Òjó sí ẹ pé kó bà ẹ́ láyé jẹ́, kó bà ayé ọmọ ẹ jẹ́. Ẹ máa lè tẹ́wọ̀n, ẹ jọ ṣe ẹ̀wọ̀n ni.
Ọ̀rọ̀ ni bàbá.
Ó dá mi lójú, mo ti sọ fún yín láti lẹ̀. Nípa ọ̀rọ̀ CCTV camera kò jẹ́ sí kámẹ́rà. Kámẹ́rà ti pe kámẹ́rà rán níṣẹ́ o.
Bẹ́ẹ̀ ni.
Àṣírí yìí ti tú. Gbogbo wa láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Látìgbà tí ẹ ti ṣe ń ṣẹlẹ̀ pátápátá. Èmi ò ní ọ̀rọ̀ tó pọ̀ láti sọ nípa kámẹ́rà kò ṣe kámẹ́rà. Ẹ̀gbọ́n Yomi Fábíyì ó ti bá wa sọ ìmọ́lẹ̀. Àwọn àṣírí mi dẹ̀ tún ti wá padà. Títí ti bá ayé òwò mi. Ìyábọ̀ Òjó, títí ti bá ayé. Títí ti bá yín. Ẹ̀yin èèyàn.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan sà.
Ẹ jẹ́ pé láyè kẹ́ ẹ pè wọlé.
Ẹ ṣé gan sà.
Ẹ dá sí ètò.
Ẹ ṣé gan sà.
Alhaji, mo kí yín, ẹ kú ètò òní.
Yes sir. Ẹ ṣé gan sà.
Ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú
ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi ń tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́.
Hello, Yèyé Ọ̀kín.
Wà nìyẹn, Aláàjì. Mo kí yín o.
Àwa nìyẹn mà. Yes ma.
Ìbàdí àrùn.
Yes ma.
Mo kí gbogbo lé.
Gbogbo lẹ́kí ma.
Aláàjì ńkọ́?
Wọ́n wà.
Àlàáfíà ló wà.
Yes ma.
Mo fẹ́ iná Aláàjì ṣe o.
Yes ma.
Mo ń bọ̀, ẹ gbọ́dọ̀. Ẹ jẹ́ n kúrò níbi tá a ló wà. Mo wà ní skul àwọn ọmọ mi.
Ah, okay ma.
Ẹ jẹ́ n kúrò níbi tá a ló wà. Mo ti wà níbi tó wà fún sùn.
Ẹ ṣé gan ma. Yes ma.
Torí máa ń lọ help mi school àwọn grandchildren mi. So wọ́n dẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń jáde. Ẹ ṣé gan. Wọ́n ká Bálàjì, mo kí gbogbo lé ọ̀kan láwọn yín fúnjọwọ́ ìbàdí àrùn. Mo kí yín o, olórí láàfin. Uncle Túndé Babs.
Yes ma.
Ṣé Túndé ṣé mo tẹ̀ máa ń gẹ̀tì orúkọ yín?
Jídé Jídé Babs.
Ok, Jídé Babs, ẹ má bínú. Alhaji Jídé Babs, mo kí yín.
Yes ma.
Ẹ ṣé gan, God bless you. Mo rẹ̀ kí gbogbo àwọn tó ti pè náà. Nǹkan tẹ́ gbé wá fún wa, ṣẹ̀yìn àgbàlagbà lẹ máa ń kọrin kan pé fúnra ara wọn náà máa fúnra wọn lóògùn jẹ. Ṣe mọ̀, like you said, wípé kí justice kó sì máa lọ bó ṣe lọ, kó máa lọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
The more tó bá ṣe ń lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni àṣírí wọn ṣe máa máa tú. The more tó bá ṣe ń lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni oríṣiríṣi tó máa máa jáde. Kámẹ́rà ti ń ṣò nínú kámẹ́rà. Ó yẹ kó rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣebí Efolo ló sọ pé kò sí kámẹ́rà nulẹ̀, òun náà ló tún wá padà yí pé kámẹ́rà wà níta. Òun náà ló tún wá padà tó sọ pé inú ilé ló kú sí. So òun ní agbọ̀rọ̀dún àṣànà.
Bẹ́ẹ̀ ni.
Òróǹro John 10:10, òun la gbọ̀rọ̀dún ẹ̀. Ṣé mo kí mo sọ last time, mo ní Ìyábọ̀ ó máa wọlé bí àrà. Ó dẹ̀ ó ti ń súnmọ́ bèbí ẹ̀, gbogbo náà máa ṣẹ̀wọ̀n. And I could remember pé gbogbo wọn kọ́ máa lọ múra sílẹ̀, including Darosha, including kí lorúkọ ẹ̀, Àdúrà, including Ìkorò, including ẹ̀ṣẹ̀gbọ́n Ìkorò ní tọ́ ló wà níbẹ̀ tó ló ń ṣiṣẹ́ ní báǹkì, àti Spendi or Spender, whatever, even gan Bella Smooda àbí kílẹ̀ ṣe.
Bella Shmurda.
Ṣe yìí, gbogbo wọn pátá kọ́ máa múra lẹ̀, gbogbo wọn náà máa ṣẹ̀wọ̀n, gbogbo wọn náà máa ṣẹ̀wọ̀n. Ẹlẹ́rìí pé máa ń sọ wípé òwe Yorùbá mo sọ láìkí ẹ̀, wọ́n ní ẹni tó gbépo lájà kò jalè bí kò sẹ́ni tó gbà sílẹ̀
Ẹni tó gbà lọ́wọ́ ẹ̀.
Tó gbà lọ́wọ́ ẹ̀. God bless you, my dear. Ṣé rí gbogbo àwọn tó kọjá níbẹ̀ gan, gbogbo àwọn tó jókòó gan, gbogbo àwọn tó wá kí wọn gan, gbogbo àwọn tó wá tó fún wọn lówó gan, ṣé rí ká nílùú tó dáa ni? Honestly, ẹ rí pa máa ń sọ ká ní ìjọba tó dáa ni, ká la nílùú ni, ká ní ìlú tó yẹ pé wọ́n ní blueprint ni, wọ́n mọ nǹkan tó ń ṣe, gbogbo wọn pátá ló yẹ kán ti mú.
Bẹ́ẹ̀ ni.
Even gan àwọn tó pọ̀ kọjá níbẹ̀ lásán tí mo sọ fún yín nígbà tí mo ń ṣiṣẹ́ ní prayer point ní máa fi kà máa jẹ́jọ́, mo máa ń gbà ládùúrà ni, because tí nǹkan bá ṣojú yín, ẹ láti sọ. Tí nǹkan bá ṣojú yín tẹ̀ ẹ sọ ọ̀rọ̀ gidi gan ni. Owó Yorùbá náà ló dẹ̀ sọ pé ẹni tó gbé polájà kì í ṣe lè bí kò sẹ́ni tó gbà á lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
And that is what they using fún ju fún service wọn níbà. Nǹkan tó ń lò nìyẹn, high street. Tí nǹkan bá ṣojú yín, tọ́lọ́pàá wà níbẹ̀, wọ́n á dá gbogbo yín dúró, wọ́n á béèrè lọ́wọ́ yín pé nǹkan bá ń tì lọ́wọ́ èèyàn. Ká má ti wá sódìdí èèyàn kú sílé, èèyàn bíi 15 wà nínú ilé yẹn. Ìgbà tí bàbá máa fi dé, èèyàn bíi 100 ti wà níbẹ̀. Gbogbo pátá lẹ máa kó. Ẹni tí ó rà gan á san, ẹni tó kàn yìí ni tó ṣe ẹ̀mẹ̀mẹ̀, kí lorúkọ ẹ̀, tó ṣe ojú ràn.
Ojú mi tó.
Á farakó.
Bẹ́ẹ̀ ni.
Ṣé mo pé nílùú wọn máa ń sọ yìí pé téèyàn bá ń jà, ẹ má là wọ́n, ẹ má là wọ́n, because anything can happen.
Happen, bẹ́ẹ̀ ni.
Ó lè jẹ́ pé ìwọ tó bá lọ làjà, bẹ́ẹ̀ ni ìwọ náà máa kó ẹ lè gbọ́.
Ó máa forí ko.
Bẹ́ẹ̀ ni nǹkan tí ó wo Yorùbá, ẹni tó bá làjà ló fara gbogbo same bíbá yìí náà. Wọ́n máa ń sọ fún wa ni, wọ́n máa sọ fún àwọn ọmọ wa nígbà tó kọ́ tó wọ school, wọ́n á sọ fún wọn term and condition. Bẹ́ẹ̀ nìkan bá ń jà, ẹ jọ̀ọ́ sí Ọlọ́run, ẹ má fọwọ́ kan, ẹ lọ report ni. Ó nídìí tí wọ́n fi sọ bẹ́ẹ̀ náà. So tí wọ́n bá lọ fọwọ́ kan ẹni tó ń jà yẹn, tí nǹkan ṣe, wọ́n máa kó ẹ. So tó bá yẹ pẹ̀lú tó dáa ni, gbogbo àwọn tó wà ń bẹ̀ yẹn pátá, gbogbo pátá, á sọ pé àwọn náà pa bọ̀, tó máa fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, wọ́n á dẹ̀ sí ibẹ̀ yẹn pa. Ṣebí mo send kan sálàjì Alájì, mo send kan sálàjì jẹ́ pé ajá pet ló pa sílé. Wọ́n fẹ́ mọ wáì tí pet ṣe pa ẹni yẹn. Ṣé mo kọ́kọ́ board bẹ̀ yẹn tó fi wọ́n fi ribbon tó máa ń ta yẹn red, wọ́n fi tẹ̀ gbogbo lé yẹn. Ọlọ́pàá obìnrin yẹn dẹ̀ sọ, ó ní àwọn máa lọ door to door, wọ́n máa investigate, wọ́n á dẹ̀ padà wá fún wa ní report.
Lórí pàjá ìlú pa o, lórí pàjá ìlú pa.
Bẹ́ẹ̀ni.
Kábọ̀sibọ̀sí pé èèyàn ló wá pa èèyàn.
Kábẹ́ tí wàá sọ pé èèyàn ló pa èèyàn. Ṣé rí ìlú yẹn, ah, it's a lawless country. Ká má tẹ̀ tí wàá sọ yẹn, ẹ gbogbo èèyàn mi tẹ́ ẹ gbọ́ mi, ká má tẹ̀ wàá sọ yẹn, bàbá tó wá débẹ̀, ó tún wá rí òkú ọmọ ẹ̀ nílẹ̀, ó tún wá gbé òkú yẹn lọ sí police station. Gbogbo wọn pátá, ọlọ́pàá dẹ̀ tún jẹ́ kọ́ lọ. Ìgbà yẹn mo ti mọ̀ pé Nàìjíríà is finish. Tí màá sọ wá ní mò ń ṣe pé mi ì ṣe pé ìlú yẹn ti finish. Báwo lẹ iṣẹ́ rí? Even nǹkan ajá lásán, tẹ bá gba ajá nílùú yàgò ológbò, even nǹkan ọ̀kẹ́rẹ́, mo ṣe ẹni tó pọ̀ kẹ́rẹ́, àwọn tó lára àwọn jápa tó pọ̀ kẹ́rẹ́ nínú garden ẹ̀, nínú lótẹ́ rẹ̀ tó pọ̀ kẹ́rẹ́ tó jẹ́ níbọ̀ pé níbọ̀ pọ̀lọ́pàá fún tó rí ibi tí wọ́n tó ti ń dún bẹ́ẹ̀, ó wà lẹ́wọ̀n sí 6 months náà jù sẹ́wọ̀n.
Jésù, ó pọ̀ kẹ́rẹ́ dáná.
6 months tó pa ọ̀pẹ, ó pa ọ̀kẹ́rẹ́.
Ó pa ọ̀kẹ́rẹ́ dáná.
Wọ́n ó pọ̀ kẹ́rẹ́ dáná. Wọ́n ní wọ́n sọ fún na UK no be jungle tẹ́ ti ń bọ̀, kò kí ṣe jungle, kò kí ń ṣe Nàìjíríà jàgàjàgà tẹ́ ti ń bọ̀, na here na UK.
Ò lè fọwọ́ kan animal nílùú yìí. Ṣé wọ́n ló ní tó fi ń pa á jẹ? Ta ló fún ẹ ní permission pé kò pa á jẹ? Ǹjẹ́ tẹ̀ mọ̀ pé ẹran téèyàn lè jẹ ni? Bó tó bá tó wá jẹ tó tí kò ẹ bá bẹ̀rẹ̀ sí ní wú, wàá tún wàá di problem sí NHS lọ́rùn.
Síjọba lọ́rùn.
Nsi o ti wà bẹ́ẹ̀, ó ti wà ní 6 months prison sí. So nsi àwọn ọmọ ẹ̀ bóyá wọn máa deport ẹni because òun ni bread winner wọn, torí òun ló jápa wá tó wá ṣiṣẹ́. So nsi bóyá wọn máa deport àwọn mẹ́ta àtìyàwó ni. Ṣètìrẹ́sì ìlú tó lófin nìyẹn, but ká máa ti sọ ìlú tí ò lófin tí wọ́n pààyàn sílé, ẹ̀ ṣe nǹkan kan nípa ẹ̀, ẹ̀ tún bàbá tún gbòkú lọ. Wọn ò lè ṣe ní UK yìí, honestly. Gbogbo yín pátá ẹ̀ ní kúrò ní police station yẹn ọ̀n tí tẹ bá sọ nǹkan tó pa ẹni yẹn. Wọ́n kọ́kọ́ béèrè lọ́wọ́ yín pé ìgbà tẹ́ pa ẹni yẹn tán, kí ló dé tẹ́ pa ambulance? Kí ló dé tẹ́ pa ọlọ́pàá? Kí ló dé tẹ́ report? Ta ló ní kẹ́ fọwọ́ kàn wọ́n in the first place? Wọ́n kọ́kọ́ ìṣáàjì lásán nìyẹn nípa tẹ́ fọwọ́ kàn. Ṣé yẹ yín? So ìlú tí ò ṣiṣẹ́ làwọn là ń gbé, ìlú tó jẹ́ pé èmi èmi àti èmi èmi, kò sẹ́lòmíì. Táwọn bá ti yó, tí wọ́n ti kówó òlu jẹ, tí wọ́n máa gbẹ́kùn kiri, tí wọ́n máa dagbádá bolẹ̀, nǹkan tó fẹ́ nìyẹn. They don't care about citizens. They don't care about the growth of Nigeria. They don't care about anything in that country.
Bẹ́ẹ̀ ni o.
Wọn so ìjọba ló ti fail wa, ìjọba ló ti fail wa. Ẹ̀rí pé máa ń tẹnu mọ́ ipò ìjọba ló sọ wá di agbọ̀rọ̀dù lórí ikú Ìmọ́lẹ̀ lórí social media.
Bẹ́ẹ̀ ni.
Ìjọba ló sọ wá di lọ́ọ̀yà, ìjọba ló sọ wá di SAN. Èmi ni ìmọ̀ràn sọ tẹ́lẹ̀. Ok, mo ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí rédíò sí, kò yé yín?
Bẹ́ẹ̀ ni mà.
Ìjọba ló fún wa lọ opportunity yẹn. Tó bá yẹ pé ìjọba ti ṣe nǹkan tó wà needful, kọ́kọ́ máa fún wa ní pre-report time to time. Wọ́n á máa bọ́ síta lórí national tele, wọ́n á máa fún wa ní update, nǹkan báyìí ló ṣẹlẹ̀ o, ibi ìlà àbáṣẹ́dé o, àti ṣe léyìí o. Nǹkan tó yẹ kó rí nìyẹn. Gbọ̀jọba ti let wa down, kí ló wá fẹ́ ṣe? So àwa fúnra wa ní advocate ara wa. So we have to fight with everything that we have to get the judgment fún Ìmọ́lẹ̀. So pé CC camera yẹn yí pé ó wà nínú fóònù, ó wà ní àti mọ̀ yẹn tẹ́lẹ̀. Ṣé mo èmi gan fúnra mi mo ti sọ lórí program, ní orí platform mi pé báwo lẹni tó ń fi kúlé kiri tó máa gba létí tó wà ní CC camera ń bẹ̀? Kò bójú mu náà.
Kò bójú mu.
We are not dumb. Kò bójú mi. Báwo lẹni tó ń nà kiri lójoojúmọ́? Ẹ wo, mo ṣe send fídíò kan sí Aláàjì. Ìgbà tí mo wo fídíò yẹn, mo ń sunkún ni. Mo ń sunkún ni. Ẹni tí ó na analyse orin Ìmọ́lẹ̀, 10 10 track orin Ìmọ́lẹ̀, ó dé analyse ẹ̀. Mo send sí Aláàjì. Tẹ bá wo picture tó ń gbé sí iwájú kínní yẹn, wọ́n ti nu ọmọ yẹn dé pé ìgbà tó fẹ́ lọ́kọrin yẹn gan, ó lẹ plaster mẹ́nu. Kí ni mo pé these people are wicked, and I keep saying that bully is not acceptable in UK because ọmọ pé bully lè lead sí death. Tó dáná ṣe wọn ò lè wọn, bully is not acceptable ní anywhere in this country. Bully, wọn máa ń take it seriously because wọ́n mọ̀ pé bully lè lead síkú. Ẹ̀wọ̀n wọn bully ọmọ yẹn sí, ó dẹ̀ wá lead síkú. Ṣé kò wá lead síkú sí? Ọmọ yẹn pariwo títí pé mi fẹ́ kú, mi fẹ́ kú, mi fẹ́ kú. Àgbà tán pa, wọ́n tún wá pa tán. Ó pariwo nígbà tó wà láyé, ẹ̀ ṣe kọ̀kọ̀ sí. Wọ́n tún pa tán, ẹ̀ ti ṣe nǹkan kan sí. Àwa ta tún gbé jọ́sìn dání, ẹ̀ tún mú wa ní kọ̀ọ̀kan, ẹ̀ ń tì wá mọ́lé. So irú country òṣìwò nìyẹn? Ẹ irú Nàìjíríà jàgídàgà wo nìyẹn? Ẹ lè sọ̀rọ̀, ẹ lè sọ anything. Wọ́n máa gbé yín ni, wọ́n máa lé, wọ́n máa fi kúlé pa yín kiri. So ẹ wo ṣẹ́rí ẹ, bí mi ṣe máa sọ, ẹ jẹ́ ká kó fàdúrà àti ìdèbí tá à ń lọ o.
Bẹ́ẹ̀ni.
A ṣẹ̀ṣẹ̀ tẹ̀sẹ̀ bọ́ irin ni. A dẹ̀ máa rí justice lágbára, kò ní sú wa, kò dẹ̀ ní sú ẹ̀yìn náà lágbára Ọlọ́run.
Àmì mọ́.
Because fúnra ara wọn náà máa fúnra wọn lóògùn jẹ, fúnra wọn náà máa sọ. Ṣẹ́rí níbi tó mi ti sọ̀rọ̀ yẹn náà tó máa sòótọ́. Ẹ wo kí lórúkọ Embalmer, the chief embalmer, the international embalmer. Ẹ gbọ́ nǹkan tó sọ ń sìn. Ṣé mo pé nǹkan tó sọ, àwọn lọ́ọ̀yà ti mú nǹkan ń bẹ̀. Ó ní òkú mọ́lẹ̀ tí ń rùn. Ẹjọ́ ti rọ lọ́hùn. Mo ṣiṣẹ́ ní care home nílùú yìí for almost 15 years. Mo ṣiṣẹ́ ní care home tó yẹ yín. Tó bá kú, 4-5 hours, òkú ò rùn. Ok, so òkú tó ti ń rùn, ẹ wọ́n ti fún wa ní clue níyẹn sí. Ṣé wọ́n ti fún wa ní clue? Wọ́n ti fún wa ní clue.
Wọ́n ti fún wa clue bẹ́ẹ̀ yẹn.
Ẹ àwọn lọ́yà ti dìmú. So ẹ jẹ́ kó máa sọ̀rọ̀. Ṣe rí èyí yẹ fún yẹn, mo sọ fún ẹ máa lọ sẹ́wọ̀n, wọ́n fẹ́ bọ́ kọ̀. So ẹ jẹ́ ká máa gbé.
Ẹ ṣe gan, mummy.
Ẹ ṣeun mà.
Ẹ ṣe gan ma. Yes ma.
Then mo fẹ́ bẹ̀rẹ̀, tá a bá ti ní ṣe second program, ẹ jẹ́ ká máa mọ̀. Ó yẹ kó máa náà ṣe ni pé ah, second program ò lè hold mọ́, so that ṣe mo gba àwọn grandmother wa, grandfather wa, gbogbo wa la máa ń dúró.
Ok ma. Bẹ́ẹ̀ni.
So that a lè mọ̀ yìí pé kò ní sí second program.
Ẹ má bínú àná, àwọn nǹkan pàjáwìrì kan ló ṣẹlẹ̀ ni.
So a lè wá nǹkan míì ṣe. Ẹ jọ̀ọ́.
Ẹ má bínú àná mà, ẹ má bínú.
Ẹ it's okay, mo kàn ní kí n sọ ẹni kẹ́ bá sọ fàlàjì. Ẹ ṣe, God bless you, ẹ máa gbé tó bọ̀.
Kò sí wàhálà mà. Yes ma, yes ma.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀.
Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú.
Yes ma.
Ẹ kú ètò.
Àwa nìyẹn ma.
Àti Àdùfẹ́, mo ń kí yín o.
Yes ma, ẹ ṣeun ma, ẹ káàbọ̀ ma.
Mo kí gbogbo ilé o, Aláàjì, mo kí yín o. Mo kí gbogbo ilé, everybody home and abroad o.
Yes, ma.
Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ súré suggest nǹkan kó tó di pé mo mẹ́nu bọ́ mi ní pẹ́ náà púpọ̀. Ẹ jọ̀ọ́, ohun tẹ́ bá gbé wá sórí ètò, ká má máa waste time lórí ẹ̀. Ká má máa waste time lórí ẹ̀, ká má máa sọ nǹkan tí ò relate mọ́ ohun tí ẹ gbé wá sí ètò. Á better bẹ́ẹ̀, because wọ́n take ìyẹn ń take time àwọn èèyàn tó ti ń pè as well.
Bẹ́ẹ̀ ni mà.
Bẹ́ẹ̀ yẹn, nípa ọ̀rọ̀ kámẹ́rà, kán má bínú o, ní bá yẹ pé mo rẹ tí ó bá tabá, kán má bínú o, but kí gbogbo wa náà lè contribute ni mo ṣe sọ ohun tí mo sọ síwájú o.
Yes ma.
Having said that, lórí ọ̀rọ̀ kámẹ́rà, ṣé rí gbogbo estate tó ń kọ́ ní Nàìjíríà ló ní kámẹ́rà. Wọ́n fi tìta, wọ́n dẹ̀ ní central kìíní storage tó ń wà. Having said that, ẹni tó tún wá nílé, ó ní kámẹ́rà míì tó máa rà, tó máa tún ṣe sínú ilé, tó yẹ pé ó máa wà connect mọ́ fóònù ẹ̀. So mọ́bá náà tiẹ̀ rí ti bí tán bá ti rí fóònù Mohbad, ápù àbáwá rí gbogbo information tó wà, á rí gbogbo nǹkan tá à ń wá gan ń bẹ̀ pàápàá.
Bẹ́ẹ̀ni.
Ápù àbáwá á rí gbogbo information yẹn. Wọ́n bá náà ní kámẹ́rà carbon torí irọ́ náà pa Ìyábọ̀ Òjó yẹn kàn, ó kàn ń pepe ara ẹ̀ ni, ó ń pepe. Ṣèbí nǹkan tó gbé fún ọlọ́pàá nìyẹn, ń tó gbé fún ọlọ́pàá nìyẹn. Script tó kọ fún òun kó gbé fún ọlọ́pàá nìyẹn, òun lọ́lọ́pàá ṣe àwọn ìyàwó yẹn dẹ̀kẹ̀rẹ̀ nígbà tí wọ́n ti gbowó, wọn ní tí ojú mi tó, wọn ní tú gbogbo sàlẹ̀ kòkò, wọn ò ní tú, wọn kàn yí padà. Bẹ́ẹ̀ ni kò sí kámẹ́rà, kò ṣiṣẹ́, ó ṣe gbàgbá agodo, kò sí nǹkan tí wọ́n fẹ́ rí nù yẹn, torí ọ̀nà wọ́n ṣe gbé fún ọlọ́pàá. Ọlọ́pàá òde láti ṣe ohun tó yẹ kó ṣe. So wọ́n kàn fi bóbò ni kámẹ́rà gan wà, kò sẹ́ni tó máa ní òsì kámẹ́rà. So ìyẹn dẹ̀ ti tún wọn fowó sí inú kámẹ́rà náà ti rí kámẹ́rà. So wọ́n wá fẹ́ wo ibi tí Ìyábọ̀ Òjó fẹ́ fojú sí ìsìn nígbà tí gbogbo ẹ̀ ti tú síta, kò tẹ̀ tí ì tú tán. Tó tán bá lé àti lọ́wọ́ Mohbad fóònù gangan, tán bá lé àti lórí fóònù Mohbad, àṣírí gan gidi gangan wà ń bẹ̀. Pẹ̀lú máa wọ́n lórí fóònù, gbogbo everything ló máa wà lórí fóònù báyìí. Torí ẹ̀ ni mò ń ṣe ń sá kolobá kolobá láti rí òun rí fóònù yẹn jígbà. So contribution tèmi náà nìyẹn o.
Ẹ ṣé gan ma.
Ẹ jẹ́ n ṣètò lẹ̀ kẹ́lòmíì tún lè pè wọlé.
Ẹ ṣé gan ma. Yes, ma.
Ẹ máa bá ń bẹ́sẹ̀, ẹ bá ń kí everybody o.
Wọ́n á gbọ́ mà, ẹ ṣé gan ma.
All right, take care.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o.
Hello ma.
Hello.
Yes ma.
Pẹ̀lẹ́ ohun sálàfíà la wà ń bẹ̀ yẹn.
Àwa nìyẹn mà.
Pẹ̀lẹ́ kẹfẹ́. Àbí wàhálà ní gbogbo ilé ìta ìṣe ìfẹ́. Èèyàn tó gba information ṣẹ́ ń gbọ́ mi?
À ń gbọ́ yín mà.
Ẹ̀hẹ́n. Ká tó máa rí gbogbo information yìí lọ́nà ní left, right, center, forward. Kámẹ́rà nínú kámẹ́rà. Ìyẹn la tún gbé dání báyìí àbí. Ee, kámẹ́rà nínú kámẹ́rà, wọ́n ń purọ́ tọra wọn jẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ́ wọ́n tún purọ́ tẹra wọn jẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé ṣé nílé mi fi ń kú ni. Mọ́mì tó fẹ́ sọ̀rọ̀ tán yẹn, mo kọ́kọ́ ní pé ẹ jẹ́ kí n fi wípé wọ́n ṣe ìjàre kákan sọ̀rọ̀ ní ṣókí. Ẹni jẹ̀tẹ̀rí ń tòótọ́ ẹ kúkú láti kọ́ sórí díje bá àti gbogbo yín, ẹ máa ní kọ́ńtì àwọn èèyàn dẹ̀ máa dúró, wọ́n máa fẹ́ máa sọ fún àwọn náà fẹ́ contribute.
Bẹ́ẹ̀ ni mà. Ẹ má bínú mà.
Oníkálukú ni ẹ má jẹ́ kí èèyàn máa sọ̀rọ̀ lọ títí. Wọn ò jẹ́ mọ̀ pé obìnrin yẹn ló tún sọ tó yẹ jẹ́ kí n fi yín jàre.
Yes, A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mà.
Aláàjì nǹkan sálàáfíà lẹ́wà. Àlàáfíà lẹ́wà.
Yes ma.
A dúpẹ́ fọ́lọ́run.
Tuntun sọ ní UK, àwọn náà ti sọ nǹkan kan pé tẹ́ẹ̀tì girama yìí kò ti sọ, a máa ń dúró jù tẹ́ẹ̀bà ní ṣe program, ẹ sọ wípé àtúntò wáyé tó ká máa mú ìgbà tí wọn bá dúró tó bá tó fi ṣe, a máa ń tún níṣẹ́ míì ṣé mọ̀ pé iṣẹ́ ti nílẹ̀ ń ṣe, àwa náà dẹ̀ láti support nǹkan yẹn kó bá fi lè dúró gún ìbọ̀. Nígbà táwa bá ń dúró tẹ́ẹ̀dẹ̀ sọ fún wa pé kò ní ti program, à dúró dúró títí títí tó Ọlọ́run àfẹ́, Ọlọ́run àkọwà mọ̀ ṣe á dẹ̀ máa bá wa ṣe bó ṣe yẹ kó rí.
Àmín mà.
By the special grace of God.
Ẹ ṣé gan ma.
Ṣe rí tẹ bá wo kí ní iṣẹ́ tó ní Olúnlọ́yọ̀
Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀. Gbogbo ẹ̀ ló ti gbé jáde, ó ti gbé jáde nígbà tí Ìyábọ̀ ti wọlé. Ó dẹ̀ dá pàlájì náà dẹ̀ ti sọ̀rọ̀ pé nínú kámẹ́rà náà ti rí gbogbo kíní kámẹ́rà yẹn. Immediately tó ti ṣẹlẹ̀ nínú kámẹ́rà náà tí mímú òun ti pé Ìyábọ̀, tí Ìyábọ̀ ti wọlé, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, Ìyábọ̀ Òjó ló organize gbogbo, ló ẹ̀kọ́ state gbogbo ẹ̀. Òun ló ń kọ gbogbo kìíní yẹn, fíìmù yẹn, scene one, scene two, scene three, scene four, òun ló ń kọ́ fún ọmọ yẹn. Ó ń kọ́ ni, òun ló ń ṣe gbogbo scene yẹn fún gbogbo drama tọmọ náà ń ṣe. Òun ni, òun náà ló dẹ̀ ń ṣe gbogbo àwọn ọmọ kéékèèké tó kù yẹn náà. Then owó ni ìyẹn wọ́n yẹn, owó ló ń kó sọ́wọ́n ọmọ yẹn. Gbogbo wọn náà ń sọ nǹkan kan náà. Mo ti sọ yẹn lánàá tó ní ìdí kí n ti sọ mọ́ àṣírí tiẹ̀ ti pé everybody ti mọ nǹkan tó ṣẹlẹ̀, everybody ti mọ nǹkan tó ṣẹlẹ̀. Tó pé Ọlọ́run adé jẹ́ kí gbogbo ẹ̀ túbọ̀ tó sí mi. Ṣé ti aláwo la fẹ́ sọ ni àbí táwọn oníkọ́ọ̀tù? Ṣé táwọn oníkọ́ọ̀tù la fẹ́ sọ ni àbí táwọn ẹlẹ́yẹ? Ṣé táwọn ẹlẹ́yẹ la fẹ́ sọ ni àbí táwọn oní tí wọ́n ń kiri tán lọ ń sìn tó fi ń ṣe kọ̀rónà? Gbogbo ẹ̀ tí wọ́n síta, gbogbo ẹ̀ tí wọ́n gba pátápátá síta. Fọmọ yẹn kọ́kàn fẹ́ ṣe ní sì tó jáde, tó kúkú wá sọ pé báyìí ló ṣe jẹ́. Number one, ó ti tán. There is nothing tí wọ́n máa fi ẹ jíde bá.
Yes, ma.
Olóòfẹ́ kan tí olóòfẹ́ kan tí ìsọ̀tán, olóòfẹ́ kan tó bọ̀ máa gbogbo irọ́ yẹn ló máa já. Mo gbé kúdò fún ẹ, gbòsà gbòsà, gbogbo irọ́ yẹn ó máa já ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan, wọ́n fi máa mọ ibi tí wọ́n máa fi gbogbo wọn sí.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó ní máa ní ìfẹ́ nìyẹn tí bá máa bá ètò lọ.
Ẹ ṣé gan ma. Yes, ma.
Kẹ́mi Olúnlọ́yọ̀ ẹ̀ tó wo nǹkan tó tún sọ.
Yes, ma.
Gbogbo ẹ̀ ló tún gbé jáde. Ẹni tó fóònù ẹ̀ tó mọ̀ pé kọ́ pé èèyàn kan ló fóònù òun. Ó tẹ̀ tí wọ́n sọ pé singer, popular singer ló fóònù òun. Tó lórúkọ gidi. Ó lóun ló fóònù ní ọ̀dì 11 yẹn gangan. Wípé èèyàn kankan ti kú, gbọ̀ngàn pọ̀ wọn ti kú. Ó ní popular singer. Táwọn singer dẹ̀ dákẹ́ tán sọ̀rọ̀. Ẹ́ wọ́n sọ̀rọ̀. Ẹ wá nígbà tí singer ò sọ̀rọ̀, ẹ wá ní káwọn ìjọba máa sọ̀rọ̀. Àyàn mélòó nítòótọ́ nítòótọ́, èèyàn mélòó ló ń kú nínú ìjọba nítòótọ́ tó ń dá?
Bẹ́ẹ̀ni.
Ẹ nígbà táwọn singer ò bá sọ̀rọ̀, popular singer tó jẹ́ pé lórí kìkì ló lórúkọ, òun ní Kẹ́mi Olúnlọ́yọ̀ sọ pé sọ fún un pé ọmọ yẹn ti kú. Ó lóun dẹ̀ gbé jáde nínú Facebook òun wípé ah, inú wọn ò dùn lónìí, nǹkan tó burú ti ṣẹlẹ̀. Látìgbà yẹn, ẹ wò ó, táwọn èèyàn ṣá ẹ máa jáde.
Ẹ ṣé gan ma.
Ó kàn ní kí n kàn tó sọ̀pọ̀tì wa náà ni pé àwọn tó ń sọ kán máa sọ nǹkan tó bá tún rí díẹ̀ kájẹ máa gbàdúrà bá sí ìgbà Ọlọ́run gbé gbogbo ẹ̀ jáde.
Ẹ ṣé gan ma.
Ìmọ́lẹ̀ kọ́wọ̀n tẹ̀mí ẹkún wa ò ní já sásán.
Àmín mà.
Agbára Ọlọ́run ẹkún wa dẹ̀ kò tẹ̀sí gbogbo àwọn ọmọ yòókù tó ń bọ̀ nílé ayé àtàwọn tó ti wà nílé ayé, gbogbo nǹkan tó fẹ́ ṣe nílé ayé, ẹkún ta sùn yìí tó máa bá wa di gbogbo wọn mú, tó máa protect wọn lórí àwọn oníṣẹ́ ẹbí lágbára Ọlọ́run.
Àmín mà.
Ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣé gan ma.
Ẹlòmíì lè sọ̀rọ̀.
Yes, ma.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá.
Hello, ma.
DJ Babs.
Yes, ma.
Àdùfẹ́, ẹ kú iṣẹ́ o, Aláàjì ńkọ́ o?
Wọ́n ń gbọ́ yín mà.
Ájì bá ti láì.
Yes, ma.
Bí kò bá ṣe pé Olúwa kọ́ ilé náà, òṣìṣẹ́ ń ṣe lásán ni.
Bẹ́ẹ̀ ni mà.
Bí kò bá dẹ̀ sí ṣe pé Olúwa pa ìlú náà mọ́, àwọn ará ìlú náà ń ṣe lásán ni. Ẹ àní dákẹ́, ẹnu wo ò dẹ̀ ní gbòfò.
Àmín.
Àdúrà wa ò dà ní padà sí wa láyà.
Bẹ́ẹ̀ ni, àmín mà.
Ẹ wo ìgbà tá a ti ń bọ̀, ó ti pọ́dún kan.
Bẹ́ẹ̀ ni mà.
Mo sun omi ojú ní fún bí oṣù 2 táwọn ọmọlé mi sọ pé ṣé èmi mọ̀ rí ni. Bọ̀tọ̀ Olúwa tó ń tú àṣírí, ó mà gbá àṣírí yìí síta.
Bẹ́ẹ̀ ni mà.
Àfà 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 débi tá a dé yìí. Ńgbà tó ná rí kámẹ́rà nulẹ̀, ẹ jẹ́ kí wá ṣèdájọ́ o. Ṣe rí ẹni tó pa Mohbad gangan is murder, she is going to be murdered. Nítorí pé ẹni tó bá pa èèyàn pẹ̀lú idà, òun náà wọ́n á pa pẹ̀lú idà ni. Tó bá yẹ pé ó ṣiṣẹ́ ìṣe manslaughter, á ti jẹ́wọ́ tipẹ́ ànífàdébì. Ó bì pé irọ́ tó pa, ó mọ̀ọ́mọ̀ ṣe ni, ẹ mọ̀ọ́mọ̀ ṣe ni. Kì í ṣe pé ẹ mọ̀ọ́mọ̀ ẹ fẹ́ kọ́ rí ìdájọ́ òdodo.
Bẹ́ẹ̀ ni.
Onírọ́ tẹ pa, murder gbogbo ẹ̀. So àwọn tó ì máa bá murder lọ ìpọ́nú wọn, ká má ṣẹ̀ṣẹ̀ sọ pé àwọn tó wá máa bá manslaughter lọ. Then ìwọ tó mọ̀ tó sòótọ́, òun náà àtúbà lọ.
Ó dáńbò lọ́ti ná gbé kámẹ́rà yẹn sínú ilé tó fi wá rí. Ṣé tí Yomi Fábíyì yóò bá mọ̀ nípa kínní, ǹjẹ́ a lè àwa tá a ti ń kígbe tá a lọ tó ń rànyàn, ǹjẹ́ a lè mọ̀ pé central camera wà níbẹ̀ yẹn?
Níbẹ̀ yẹn.
A lè mọ̀, but gẹ́gẹ́ bí ẹni tó tọpinpin nǹkan tó dẹ̀ tún jẹ́ pé kọ́ṣẹ́ yẹn, òun ló jẹ́ ká mọ̀. Ẹ èmi ò ní sọ̀rọ̀ púpọ̀, ṣùgbọ́n mo ti mọ̀ pé ìdájọ́ ti dé. Lágbára Ọlọ́run, bàbá Mohbad, ojú òní tì yín.
Àmín.
Ìmọ́lẹ̀ náà máa ràn sílé yín ní láíláí, kò ní kúrò nínú ilé yín toró ti lóhùn ìmọ́lẹ̀, kò dẹ̀ ní kúrò nínú ilé àwa náà.
Àmín o. Àmín mà.
Ẹ ṣàmọ́kàn àmọ́ pé kíní kò ṣeé ṣe báwa gọgọta jára ta débi tó wá jẹ́ pé òun ló bí ọmọ ẹ̀. Àwọn ọmọ mi ti mọ̀ mí, tó bá ní alájà máa sọ̀rọ̀ fún yín ní tó bá di ìrọ̀lẹ́, máa ní sọ fún mi sì, sọ fún mi sì, ṣé gbogbo yín lẹ wà lálàáfíà? Ọ̀dọ̀ àwọn ọmọ mi lọkọ̀ mi máa kọ́kọ́ lọ. Náà máa sọ pé ẹ mú sùúrù, ẹ mú sùúrù. Ẹ bó ṣe rí nìyẹn. Bàbá Mohbad, Olúwa tù yín nínú, Ọlọ́run á dúró tì yín o, Ọlọ́run á dúró tì yín o. Lágbára Ọlọ́run, ẹni tó ṣe iṣẹ́ ìkà yìí, Ọlọ́run á tàṣírí ẹ̀ délẹ̀. Gbogbo wọn tó wà ń bẹ, Ọlọ́run á tàṣírí wọn délẹ̀.
Àmín mà.
Ojú òde ní ti àwa náà, ta ti náwó, ta ti nára, ta ti fi omi ojú, ta ti fi wẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad, ojú òní tàwa náà.
Àmín mà. Àmín mà.
Ọlọ́run òde ní gbọmọ lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Àní rátẹ̀yìnkù àdẹ̀ ní rábìkú àgbà. Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ ṣé gan ma.
Ẹ̀rọ tèmi ò jù yẹn lọ o. Ẹ máa wo ìdájọ́ tọ́lọ̀ máa fún wọn, ìdájọ́ òdodo Ọlọ́run máa ṣe.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan ma.
Ẹ pẹ̀lẹ́.
Yes ma.
Justice for Mohbad.
Justice for Ẹ ṣé gan ma.
Ẹ ṣé gan.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà.
Hello sir.
Ọmọ abúlé.
Àwa nìyẹn bàbá.
Ọmọ abúlé.
Àwa nìyẹn. Ambassador.
Èmi àwa nìyẹn o.
Yes sir.
Sẹ́rí alájì mi, ẹ má sẹ́rí alájì. Owó tí ìdílé alájì òfin support yín.
Ẹ fi wọ́n lẹ̀.
Nígbà tí alájì bá ti rí dọ́là báyìí lórí tébù.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí pé alájì máa support yín.
Ẹ má worry.
Ìyẹn lọ́kọ́lẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni.
Nítorí pé wọn ò tí ì rí owó yẹn lórí tébù báyìí. Wọn ò tí ì rí lórí tébù làlájì òfin support yín.
Ẹ fi wọ́n lẹ̀.
Níjọ́ tí alájì bá ti rí dọ́là báyìí lórí tébù, ẹ máa wo. Níjọ́ tí bá tí ẹ pé ẹ fẹ́ wọ studio báyìí, ẹ wá fa báàgì lọ́wọ́, ẹ wọ trolley ẹ wọlé, ẹ rí pàlájì máa dì lórí àga fún yín, ó máa pàtẹ́wọ́ fún yín ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká kó lórí yẹn.
Ẹ ṣé gan sir.
Kú ètò lé.
Yes sir.
Sẹ́rí ọ̀rọ̀ tó wà lẹ̀ nísìn, sẹ́rí ẹnìkan mo sẹ́rí ẹnìkan olóògbé kan kú ní Nàìjíríà, ó nílé sí South Africa ní báyìí, Nàìjíríà ló kú. Sẹ́rí nígbà tí ohun tó jẹ́ kí n máa sọ nígbà tí ọ̀rọ̀ ikú yẹn kan fi ṣẹlẹ̀ wípé kámẹ́rà, nígbà tó ń kọ́ sọ pé kámẹ́rà wà lẹ́kọ̀ọ́ sí kámẹ́rà ni mo fi ń tẹnumọ́ pé lórí tabalẹ̀ rí fóònù ẹ̀, a máa rí òdodo ohun tó ṣẹlẹ̀ nínú ilé yẹn. Kó tó di pé Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ bọ́ síta, kó tó sọ pé inú àwọn 15 tó wà nílé yẹn pé òun ti fọ̀rọ̀ wá mẹ́rin lẹ́nu wò, tó sì jẹ́ kí wọ́n sọ ogun tó ṣẹlẹ̀ pẹ̀lú evidence tí wọ́n táwọn ẹni mẹ́rin yẹn ní lọ́wọ́. Sẹ́rẹ̀ tí Ìyábọ̀ Òjó sọ yẹn ipe inú bọ́ọ̀sì ló wà, inú kámẹ́rà, sẹ́rí gbogbo ẹ̀ àwa àtàmọ́mọ́tàmọ́ ni. Ó ti àwọn wọ́n ti mọ̀ pé àwọn èèyàn ti já sí kínní yìí wípé kámẹ́rà yẹn bi tí ẹ̀rí ibi tí ẹrù ti ń bà wọ́n nísìnyí ni pé ńgbà tí Yomi Fabiyi ti sọ pé òun máa wípé central, wípé ó ní server tí kinní ẹ̀ ń store sí nínú estate yẹn, wípé wọ́n ní central server. Ìyẹn bẹ́ẹ̀ ni wàhálà ti dé bá sẹ́ẹ̀rí. Wọ́n fẹ́ gbé wa kúrò ní pé ṣẹ̀wọ̀n pé àti sọ pé wọ́n fẹ́ lọ wo kámẹ́rà yẹn, pé wọ́n fẹ́ lọ bá àwọn security sọ̀rọ̀ kí wọ́n bá má bá ká má bá sọ̀rọ̀ bọ́ lórí ẹ̀, ló fi sọ pé inú bọ́ọ̀sì ló wà, inú kíníkẹ́ ló wà, àtàmúmátàmù ni. Àwọn iṣẹ́ rí mo sì ti máa mò ń sọ pé nígbà tá a bá ti ń lọ sójú ọ̀nà, tá a ti wà lójú ọ̀nà pé ojú ọ̀nà lọ yìí, ìgbà yẹn ló máa ń gbé nǹkan mi jáde láti fẹ́ gbé wa kúrò níbi tá a wà. Wọ́n tún fẹ́ gbé wa kúrò lójú ọ̀nà lóhun tí wọ́n tún ṣe yìí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fẹ́ gbé wa kúrò níbi tá a wà lóhun tí wọ́n tún jáde pé kámẹ́rà wà ní bọ́ọ̀sì, inú bọ́ọ̀sì sí bọ́ọ̀sì ni bọ́ọ̀sì. Ok, ó lè wà ní bọ́ọ̀sì ẹ̀ ṣẹ́rí kámẹ́rà ó lè wà ní, ó lè ní bọ́ọ̀sì, central box, bóyá lè ló fẹ́ sọ bọ́ọ̀sì, bóyá bọ́ọ̀sì tinú lé Mohbad ilé ìmọ́lẹ̀ ló fẹ́ sọ, àbí òye yìí? Because ó lè ṣẹ́rí kẹ́ ní storage tu, ó lè ní storage inú ilé yẹn, kó jẹ́ pé
Ló fẹ́ sọ tó fi ń sọ pé bọ́ọ̀sì.
Ó nínú pálí, ó nínú pálí ló wà.
Inú ẹ ọdẹ inú ṣe tó bá ìsọ ẹlòmíì lè ìsọ kìíní yẹn kó ra gbé sínú pálí, kó má ṣe bí ẹni pé ó má wà bí ẹni pé ó ń ṣiṣẹ́.
Ó ń ṣiṣẹ́.
Àyà ìṣẹ́ níbi tẹ́mi ti ṣiṣẹ́ lẹ́ni èní yìí tó ń gbà tó install bọ́ nígbà tó fẹ́ install CC camera kìíní bọ́ọ̀sì wọn, wọ́n fi sínú àṣẹ mo ṣe bọ́ mo kéjì bọ́ọ̀sì fún wọ́n ṣe nínú ní bọ́ọ̀sì tó máa ń ba wá, wọ́n á ra gbé bọ́ọ̀sì yẹn síbẹ̀ bí ẹni pé ẹ lè tètè fura. So bóyá dẹ̀ ló ń sọ, bóyá dẹ̀ ló fẹ́ sọ kó má mọ̀ pé ó ń ṣiṣẹ́ tàbí kó kẹ̀fẹ́ convince wa wípé kò ṣiṣẹ́ nu bọ́ọ̀sì. So ẹ̀ṣẹ́ lóhun tó sọ yẹn náà mo fi kú àtẹ nígbà tí Aláàjì sọ̀rọ̀ yẹn, mo kọ́ wò pé àá ṣé búkú ló pe bóyá àwọn ará Nàìjíríà bá tiẹ̀ mú nípa kámẹ́rà tí wọ́n ìsúnlé, àwa tá àwa ń ta àwa mọ̀ bí wọ́n ti install kámẹ́rà. Street tí mò ń gbé bíbáyìí ó ní kámẹ́rà tiẹ̀. Street tí mò ń gbé bíbáyìí ó ní kámẹ́rà tiẹ̀, yàtọ̀ sáwọn tó tún ní kámẹ́rà nínú ilé tiwọn, tó ní kámẹ́rà nínú ilé wọn, wọn á ní street kámẹ́rà tó ń monitor àwọn tó ń wọlé tó ń jáde, yóò jẹ́ tó yóò connect mọ́ ilé. So kó má rò pé bóyá àwọn àwa ti kọ́ àwọn ọgbà tó ti yẹ yín.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn lè sọ fáwọn yòókù o, káwọn àwọn family yòókù lè máa gbà, but family QH Radio àwọn ọgbà yẹn lọ́wọ́ ẹ̀.
Ẹ ṣe gan sà.
Àgbà lọ́wọ́ ẹ̀. Àwọn engineer wà nínú family yìí.
Bẹ́ẹ̀ ni.
Tó yẹ pé àwọn civil engineer ni àwọn tó wà ní IT tech, wọ́n wà nù family yìí. tó Gbogbo tó ń sọ yẹn kẹ́rin sọ àtàmọ́ àtàmọ́ ni.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ jẹ́ kí n fà yín lẹ́fẹ̀ẹ́ lómi. Kò tí mọ ohun tó ń sọ, kò tí mọ ibi tó ń sọ, ó kẹfẹ́ gbé akó ìta wà ní.
Ẹ ṣe gan sà. Yes, sir.
Àwọn òsì ní kò lójú ọ̀nà yẹn.
Ẹ ṣe gan sà.
Mo ti jẹ́ nìyẹn.
Yes sir.
Tó lọ.
Yes sir.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò alálùbáríkà àti oníkejì. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ tí ó là fi wé.
Kò lábùkù kò lábàwọ́n, ó kún fún oyè.
Bọ́ọ̀dì àǹsà látọkùn ètò.
Hello ma.
Ètò ẹ kú àtàárọ̀ o.
Àwa nìyẹn ma.
Ẹ ṣe o, ṣàlàfíà lẹ, ṣàlàfíà lẹ everybody wà, ẹ máa ń kàlájì o.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ma.
Àti gbogbo ilé.
Yes,
Yeah. So lórí ọ̀rọ̀ tẹ́ gbé wá pàṣẹ pé wọ́n ní kámẹ́rà, wọ́n tún rí kámẹ́rà and all that.
Bẹ́ẹ̀ni.
Ṣé òótọ́ máa fara hàn ṣó ti ń?
Bẹ́ẹ̀ni.
Òótọ́ máa. Àwọn businesses, àwọn ordinary stores, shops tó tiẹ̀ ń ṣe pé large businesses, wọ́n ní kámẹ́rà. Ká tó wá sọ wípé ilé tí olúkálùkù mọ bí security ṣe rí, especially irú celebrity tí Mohbad jẹ́. Number one. Number two, nǹkan tọmọ yẹn ń go through, pé wọ́n ṣe ń bully ẹ̀, tán oppress ẹ̀. Then number three, àdúgbò tó ń gbé, ṣe understand?
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn ẹlòmíì, even àwọn tó ń tiẹ̀ gbé níbi tó dáa tóbi tí Mohbad wà tí gbogbo wa mọ implication security, àìní security. Ọlọ́run ló ń ṣọ́ wa.
Àmín, bẹ́ẹ̀ni ma.
But tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, kí irú celebrity tó dẹ̀ kan lépa ẹ̀mí ẹ̀ láì nídìí, how can you kó sọ pé ìta ṣì ń bọ̀ lọ́dọ̀ tiẹ̀ náà and àti wọ́n sọ DNA ló ń sọ. Kí ni stake ẹ̀? They have to ask her pé what is your stake in this case? Ṣé ẹbí ló jẹ́ ni? Kí ni nǹkan tó fẹ́ achieve? Ìwọ ló jáde ló ta mọ́ Naira Marley wípé òun ló pa ọmọ yìí. Ok, gbogbo ayé apawọ́pọ̀ ajáde, níjọba fi lọ wú òkú ọmọ yìí náà fi exhume ẹ̀. Wọ́n exhume ẹ̀, wọ́n ṣe case lọ́wọ́. Ìwọ ìlò jáde náà bí wọ́n léèrè pé ok, lẹ́yìn press conference wọ́n ti náà ṣe máa ṣe, wọn ò jáde, wọn ò fún wa lésì pé
Ok, kí nìkan tẹgbẹ́ jáde lẹ́yìn ìgbà tẹ́ ti ṣe? Ó ní ẹ wọ́n ní kán ní sùn kan di 2 weeks. Ó kàn parabulate. Wọn ì tí ì ṣe case tán, wọn ì find out to cause nǹkan tó at least nǹkan tó fi mú ìjọba lọ exhume body ọmọ níbi tán sí in the first place. Wọ́n fẹ́ find out nǹkan kan ni, wọ́n fẹ́ jẹ́ ká rí òótọ́ ni, but now they are compromised. Wọn wá ìtí ì ṣe débì kankan, ìwọ́n tún jáde àti kejì ẹ lọ síbi tán ti ń ra casket, ẹ̀ ń rẹ́rìn.
Bẹ́ẹ̀ni.
That is why tí mo fi sọ pé, what is your stake? Kí ni stake tó ní nínú ikú Mohbad? I'm telling you, because ṣe tó bá yẹ pé nílùú ìdálẹ̀ ni, níbi tó fi wà ní, even though o lè má pa á, but gbogbo àwọn ọ̀gbẹ́ tó ń gbé ó ń construct justice. Ó tún jáde, ó tún sọ fún wa wípé ẹ ìta ni kámẹ́rà wà, inú ilé ni Mohbad kú sí. That means we are privy to the Mohbad's death. That means wọ́n mọ nǹkan tó pa ọmọ yẹn.
Òótọ́ ọ̀rọ̀ mà.
Those statements, they are heavy. Honestly, they are heavy. If you can categorically come on live on social media and be telling us pé ẹ ṣèbí ta náà fi kámẹ́rà sí, báwo ni kámẹ́rà ta bọ́ ló ṣe rí tinú ilé, inú ilé ni Mohbad kú sí, that word is heavy. Tó bá jẹ́ pé ìlú tó lófin ni, the moment tí information yẹn jáde, ó yẹ kán lọ gbé ni. Okay, come and shed light. What do you know to come up with that statement? Bí ẹ ṣe o tún demonstrate. Ìwọ iná ló tún padà lọ sọ́dọ̀ ya mu ya kí náà ti porúkọ ìyá Mohbad tó ní ẹ lọ persuade ẹ, o ní kí Wùnmí ṣe kinní kan. Kí ni gbogbo nǹkan tá à ń sọ yìí? But ṣé mọ̀, tó bá pé ìlú tó dá dúró ni, ṣọ́rọ̀ tí mò ń sọ yẹn yín?
Bẹ́ẹ̀ni mà.
Àwọn ọlọ́pàá tó lọ ṣe investigation gan, tó bá jẹ́ pé wọ́n lọ ni, ó yẹ kán ní body camera lára.
Yeah, òótọ́ ni. Another one tún nìyẹn.
Tó bá jẹ́ pé àwọn tó lọ tó ní body camera lára ni, táwọn bá tiẹ̀ sọ pé àwọn compromise the camera nínú ilé Mohbad, tó ń sọ fún wa pé kò sí camera, ṣebí jọ́ tó lọ, àwọn tó wà ní duty, àwọn tó lọ sínú ilé Mohbad, wọ́n lórúkọ, wọ́n ní badge number, wọ́n ní gbogbo ẹ̀. Kámẹ́rà ara wọn yẹn á gbé nǹkan tó ń tán rí jáde.
Bẹ́ẹ̀ni.
Àbẹ́ẹ̀gá ti kọ́ tí mo sọ.
Òótọ́ ọ̀rọ̀ ni màmá.
So ṣe rí ọ̀nà tí ọ̀rọ̀ yìí tó pín sí, ó pọ̀ yẹ́lẹ́yẹ́lẹ́. Number one ni pé ìjọba wa and Nigerian police, wọ́n toy pẹ̀lú our lives and our property, especially our lives. Property, bí property bá lọ, ìgbà mélòó lèèyàn ti máa fi acquire mi? But ẹ̀mí tó bá wà, òun ló máa enjoy property tó bá ní. Ìgbà tí ẹ bá equip àwọn ìjọba, tẹ́ ẹ bá treat wọn dáadáa, tó jẹ́ pé tẹ́ bá rọ́lọ́pàá níta, ojú máa máa tì yín. Àti gbọ́ tí engineer ti ṣe example, àwa gan náà ń rí how they look shabby. Tẹ́ bá rí ọlọ́pàá níbí báyìí, ó ti wá dàbí pé kẹ́ bọ́ ọṣọ tó wà lọ́rùn tí yín ni kẹ́ wọ́ tiwọn. Tẹ́ bá equip àwọn police force wa dáadáa, tẹ́ fún wọn ní emolument tó dáa, àwọn tó retire tọ́wọ́n pé there is something for them, you will see a lot of these youth tó jáde, they are graduate, wọn ò ríṣẹ́ ṣe, wọ́n máa wà motivated láti lọ join. But irọ́ ni gbogbo owó tó yẹ kẹ́ fi ṣe nǹkan gidi sílùú, our Nigerian government, wọ́n embezzle ẹ̀. Adé ń rí, adé ń fetí gbọ́. Wọ́n dẹ̀ make wa powerless because there is nothing we can do. Nílùú òyìnbó, àwọn nǹkan táwọn tí individual tó fi ń take laws into their hands ni tó bá sọ̀sọ́kùsọ, àwọn tó ń jẹ́ pé ṣe mọ̀ ohun tó ń go through gan, èèyàn mọ̀.
Bẹ́ẹ̀ni.
So ẹnìkan wá jáde lórí media, ó wá sọ̀sọ́kùsọ. Ohun táwọn fi ń gbébọn, tó fi ń ṣe àṣemáṣe nìyẹn. But àwọn ò ní access sí pé ká own gun just like àwọn advanced country.
Bẹ́ẹ̀ni.
Ẹnu wa ta tún wá ní pé a tún fi ń fight fún justice, ta fi ń fight fún right wa, ẹ tún fẹ́ suppress wa. Where is that done? Tó yẹ ká pẹ́ tó báyìí?
Kò tí ẹ ká pẹ́ tó yìí.
Tó yẹ sórí ẹ. But mi ò I don't know what is going on. Wọn ò lè fool wa. Tó bá fọwọ́ bò ó, tó bá yá, òtítọ́ máa jáde. Òtítọ́ dẹ̀ ti ń jáde. Òtítọ́ ó ti ń jáde. Bàbá Mohbad ní máa bẹ̀ pé kọ́ má give up, kọ́ má give up. Àwa tá wà lẹ́yìn wọn à give up, because a bá ti give up, a ti give up future wa nìyẹn o.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ tó dẹ̀ bọ́ tán ìtì ìbí in thousands years, they will wọ́n máa bí wọ́n léèrè. This is just a case of reference.
Fún ọjọ́ iwájú pé nǹkan ẹyọ kan báyìí ṣẹlẹ̀. A mọ̀ pé a lot ló ti ṣẹlẹ̀ before ti Mohbad, a lot ti ṣẹlẹ̀ after tiẹ̀, but why tó jẹ́ pé gbogbo òlu, kì í ṣe Nigerians nìkan ló fight fún nǹkan tá à ń fight fún yìí? Why tó fi jẹ́ ti pé Mohbad? Ìyẹn lẹ́ máa fi mọ̀ pé Olúwa ní fi ṣe. It's not just an ordinary thing that wọ́n lè brush aside. Ẹ wá ní wọn rí kámẹ́rà, wọ́n tún ní wọ́n ní kámẹ́rà. Irú ìlú wo la wà yìí? Gbogbo àwọn tó dẹ̀ wà ń bẹ̀, wọ́n dẹ̀ work free, wọ́n dẹ̀ ń sùn, wọ́n jí, wọ́n jẹun. Ẹ wá ní kí bàbá Mohbad kó wá máa competition, kó máa wá sí kí náà ti porúkọ ẹ. Ẹ fà àwọn tó ń ṣẹ̀ sílẹ̀, ẹ àwọn tí ò ṣẹlẹ̀ lọ gbé. Òtítọ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní farahàn ni. Ẹ rí i pé njọ́ tí ìdájọ́ ẹ tó bá máa, àdúrà mi ní pé gbogbo àwọn tó ń gbé síbẹ̀, kọ́ náà fọwọ́ tọ́ wọn lọ́kàn, kó jẹ́ kí wọ́n ṣe òtítọ́, kí coroner inquest yẹn kó jẹ́ kí wọ́n ṣe nǹkan tó fẹ́ ṣe. We wait till on the 30th tán sọ gbogbo àwọn investigation àwọn tó ń pè. We will wait and see what action tó máa take against wọn, because if those people did not show up again, that's contempt of court. Ó dẹ̀ ní ìgbésẹ̀ tí court, tí ilé ẹjọ́ tó gbúdọ̀ gbé for those people. So tó bá ti lè ṣe yẹn, there are more people that they are calling. Ẹ fẹ́ case ẹyọ kan, you use one year láti ṣe fact finding. What kind of fact finding is that when all the facts, they are open, they are outside there? What else do you need? We are wasting time, we are wasting resources, we are wasting energy. So ìgbà wọn náà fẹ́ lọ sí trial court? But ah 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 ní give up lágbára Ọlọ́run. Ọlọ́run tó bá a dé bíbá yìí, á jẹ́ ká rí òpin, á jẹ́ ká rí justice ìgbàlá yàtọ̀ àlàáfíà.
Ẹ ṣe, ẹ ṣe gan.
Ẹ máa bẹ́tò lọ, ẹ ṣe àdúpẹ́.
Ẹ ṣe gan ma. Yes ma.
Yes.
Tẹ̀bí tara tójú lùmọ̀.
Hello, sir.
Hello.
Yes, sir.
DJ.
Àwa nìyẹn, bàbá.
Ẹ kúṣẹ́ o.
Yes, sir.
Àǹtí mi Àdùfẹ́, mímí làdùfẹ́, ẹ kúṣẹ́ o. Ẹ kú ètò.
Wọ́n gbọ́ yín. Yes, sir.
Ẹ kú ètò. Mo dẹ̀ ká Aláàjì náà. Aláàjì mi ń kàn bẹ̀, ṣàlàáfíà lọ́wọ́?
Àlàáfíà ló wà, bàbá.
Okay, alhamdulillah. So unfortunately mi ò bẹ̀rẹ̀ program, but I had something nígbà tí mo join about the camera or something. Ṣé am I on point?
Bẹ́ẹ̀ni, sir.
Okay, so shall you brief me in just few seconds what happened with the camera?
Ọ̀rọ̀ tó jáde ni pé a rí àwọn picture, àwọn videos àti pictures kan tí ó circulate nsìn lórí ọ̀rọ̀ kámẹ́rà. Tá bá dẹ̀ rántí dáadáa, wọ́n sọ fún wa wípé kò sí kámẹ́rà nínú ilé Mohbad. A kọ́kọ́ gbọ́ wípé kò sí kámẹ́rà nínú ilé, kámẹ́rà wà ń ta. Later wọ́n ní kámẹ́rà ò ṣiṣẹ́. Òun la wá ń gbéyẹ̀wò nísìn. Àwa rí àwọn fídíò àti pictures tó ń circulate nígbà tí ìyá Mohbad tó ń wo fídíò ọmọ ẹ̀ nígbà táwọn Tonto Dikeh fi wá kí nígbà yẹn. There is a camera inside the building, nínú sitting room yẹn, camera wà ń bẹ̀ tí kan fèsì ìyá Mohbad níbi tó ti ń ké. Camera wà ní corridor ẹ̀, camera ṣá wà nínú ilé yẹn tó ń ṣiṣẹ́. Òun la wá ń gbéyẹ̀wò ń pé báwo, kí ni ìgbésẹ̀ tí wọ́n ń gbé lórí ẹ̀.
Okay, thank you, thank you very much. So, I haven't said that. This is the thing. Ṣé mo pé we were talking yesterday about one Mr. Idowu or àbí kí ló kọ, ṣé wọ́n ti orúkọ máa yẹn?
Mr. Idowu.
Hello, DJ Babji.
Mo ń gbọ́ yín, bàbá.
Ṣé ń gbọ́ mi ṣá?
Mo ń gbọ́ yín, sà. Mo ń gbọ́ yín.
So, okay, now, so ṣé ní ẹ mọ̀, as we have said before, nítorí ọwọ́ ti kanwọ́, ó sì yẹn gbogbo àwọn nǹkan tó ti ṣe yẹn. Irú mummy tó ṣe sọ̀rọ̀ tó ń sìn yìí tó sọ wípé the police that went there, they're supposed to have body cam.
Ní ẹ bẹ́ẹ̀ ni.
Nàìjíríà ò tiẹ̀ ní nǹkan tó ń jẹ́, Nàìjíríà ò ní nǹkan tó ń jẹ́ body cam nù. Tọ́ba ṣẹ́rí wọn ò ní, tọ́ba tún wá ní, wọ́n máa mọ̀ọ́mọ̀ máa lò because of inform àwọn tó ń ṣiṣẹ́ fún. Ṣe mọ̀ pé they are not actually working for justice? Ṣe mọ̀ pé nǹkan táwọn ń sọ yẹn, bíi táwọn ọlọ́pàá bá fẹ́ ṣiṣẹ́ wọn bíi iṣẹ́, they know how to do it. Ó ti yẹn, but tọ́wọ́ bá ti kanwọ́, they are just going there just for kí pé kọ́kọ́ lọ, kó má dàbí ẹni pé wọn lọ. Ṣe mọ̀ pé wọn wulẹ̀ níṣẹ́ gidi fẹ́ ṣe tẹ́lẹ̀? Òun ló fa gbogbo àwọn kinní ẹ̀. Then ṣe dẹ̀ mọ̀ pé, ṣe mọ̀ pé everybody ló máa ẹgbẹ́ oríṣiríṣi wà.
Ṣé ẹgbẹ́ àwọn olóṣó náà wà. Ṣé rí nǹkan tó fi ń pe Ṣẹ̀pẹ̀tẹ́rì ní queen mother nìyẹn? Wọn ò déédéé máa pè ní queen mother. Ọ̀gá wọn ni ní association àwọn olóṣó yẹn. Ṣé wáyé gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé, tó ń support ọmọ wọn yẹn, ẹ̀yin mo lè bẹ́ẹ̀ tẹ̀ pẹ̀lú yín, ẹ try láti click lórí profile bíi three or five nínú wọn, ẹ rí pé lórí burúkú kan náà ní gbogbo wọn. O ti wọ́n ní wọ́n yẹ wọ́n ní set. Ṣe tẹ́ bá ti just take your few time, maybe 5 or 10 minutes of your time, kẹ́ fi click lórí profile gbogbo àwọn tó ń support Wùmí yẹn, ẹ rí pé olóṣó yẹn náà ni gbogbo wọn. So it's just a direct, ìgbà míì mi máa ń like ṣe very very direct analysis. These are direct analysis of the situation we are, ìlú ta bára wa, tìlú yẹn ṣe ń operate. But as the mom, mọ́mí tó sọ̀rọ̀ tán sí tọ́ yẹ sọ yẹn, there is this particular thing that is, there is this particular spirit that is behind this issue of Mohbad. Ẹ mọ èèyàn tó ti kú ṣá. A lot of people ti kú. Look at me now talking from here. Ẹ wo iye èèyàn tó ń sọ̀rọ̀ láti America, ẹ wo iye èèyàn tó ń sọ̀rọ̀ láti everywhere in the whole world because of this thing. So even ká má mọ directly ibi tí justice yẹn ti fẹ́ wá, but for the hope and the aim and the prayer and the belief tí gbogbo wa nìyí, we will surely get that justice by the special grace of God.
Amen o.
Ọ̀rọ̀ kámẹ́rà, wọ́n máa tú àṣírí, wọ́n máa tú, Allah máa da èdè wọn rú láàrin ara wọn bẹ́ẹ̀, wọ́n máa bára wọn jà.
Àmín.
Ṣé mọ̀ pé it started from when ẹ̀gbọ́n wọn tó jáde tó support wọn. He ended síbi tí wọ́n ti ń takò ara wọn. Bó ṣe máa takò ara wọn nìyẹn. Ní lẹ́yìn yẹn, àwọn tó tún súnmọ́ wọn àti àtàwọn èyí tí ìyá Mohbad gbé fún tí wọn ò kúrò lẹ́yìn ẹ̀, gbogbo wọn sì máa orí wọn, wọn á sì forí máa larí mọ́ra wọn by the special grace of God.
Àmín.
Ẹ jẹ́ kí n jẹ́ kẹ́lòmíì tó contribute.
Ẹ ṣé gan, sir.
Ẹ ṣé gan. Ẹ kú iṣẹ́.
Yes, sir.
Thank you.
Yes, sir.
Thank you for the good job.
Yes, sir. Ẹ ṣé gan.
Justice for Mohbad, justice for all of us.
Thank you very much.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti.
Hello, ma.
Káàsán.
Ìyálóde.
Ẹ kú ètò.
Àwa nìyẹn mà.
Ó kí everybody, Aláàjì Àdùfẹ́, everybody, mo kí wọn o.
Yes ma.
Àtàwọn tó ti sọ̀rọ̀, àwọn tó tún sì máa sọ̀rọ̀, everybody, members home and abroad, mo kí everybody.
Yes ma.
Ẹ wo nǹkan tèmi, contribution tèmi ni wípé ṣé rí kámẹ́rà yẹn?
Bẹ́ẹ̀ni.
Ṣé tẹ bá ní kámẹ́rà, èmi sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, téèyàn bá ní kámẹ́rà, mi ò mọ ìlú bí tèmi ti wá tí mi fi wá sí London yìí. Tí wọ́n bá install kámẹ́rà sí ọ̀dọ̀ yín, àwọn tó ń fún yín ní kámẹ́rà yẹn, wọ́n ní kámẹ́rà ní ọ̀dọ̀ wọn.
Ọ̀dọ̀ tiwọn náà.
Tí wọ́n fi ń monitor ilé yín, ẹ̀hẹ́. Ó máa wà lórí fóònù yín, ó máa wà nílé yín. Ṣùgbọ́n in case tí nǹkan kan bá ṣẹlẹ̀ nínú ilé tí yín, àwọn ti mọ̀. Tí wọ́n máa tètè pe ọlọ́pàá tó máa ti dẹnu ọ̀nà yín. Òun lè tó sọ pé wọ́n ní storage ẹ̀ nínú estate wọn yẹn. Ṣó ti yẹ yín sí? Apart from pé lè tó wà ní ọwọ́ ẹ tó wà lọ́wọ́ Mohbad, so storage yẹn, àwọn tó ní kámẹ́rà gangan wọ́n gbọ́dọ̀ ní. Ṣé nǹkan tí mi sọ ti yẹ yín? Tó install kámẹ́rà yẹn, wọ́n gbọ́dọ̀ ní.
Bẹ́ẹ̀ni mà.
Ṣé wá rí security tó wà ní duty ìjọ yẹn, alábọ̀dé, ó gbàbọ̀dé. Èèyàn kò gbọ́dọ̀ sọ pé security tó wà ní ìjọ yẹn kò gbàbọ̀dé, because security tí ó wà níjọ yẹn tó ń monitor gbogbo estate yẹn, ó mọ̀ pé kankan ṣẹlẹ̀ nínú ilé Mohbad, ó dẹ̀ ti rí gbogbo ẹ̀. Ṣé nǹkan tí mi sọ yìí ti yé yín? So security yẹn, wọ́n láti pè é wá sí kóòtù.
Bẹ́ẹ̀ni mà.
Ó láti lọ síbẹ̀. Tí ó bá ti jẹ́ kí wọ́n kọ́ ṣe nǹkan tó fẹ́ ṣe bẹ̀, òun máa dé kóòtù. Ó wá rí nǹkan tó fẹ́ mú bẹ̀, wọn ò rí nǹkan tó wọ́n fẹ́ mú bẹ̀, òun náà gbọ́dọ̀ lọ sí kóòtù. Torí tó bá jẹ́ ìlú bí ni, òun náà máa kọ́kọ́ lọ gbé. Òun náà máa kọ́kọ́ gbé. Gbogbo àwọn tó wá wà nulẹ̀ yẹn, a ti sọ fún tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo wọn náà máa ti fojú balẹ̀ ọjọ́. Èyí tó bá yẹ kán ní kó máa lọ, á máa lọ. Èyí tí ó bá yẹ kó máa ní kó lọ, á ìwà ń bẹ̀ pending dìgbà tí wọ́n máa ṣe case. Nísìnyí, ṣé wá rí inquest tí wọ́n invite wọn sí tí wọ́n ò wá? Tí wọ́n bá invite wọn sí another inquest tí wọ́n bá wá, ó mì pé gbogbo nǹkan tí wọ́n sọ, tí ìjọ tí wọ́n fi ẹjọ́ ẹ̀sùn kàn wọ́n, lóòótọ́ ni wọ́n ṣe. So inquest ò nídìí láti láti dúró mọ́. Wọ́n kọ̀ charge wọn lọ sí high court state yẹn, bó ṣe yẹ kán ṣe nìyẹn, because tí wọ́n bá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ èèyàn, tó bá sọ fún yín pé ṣé yes or no, tẹ́ ẹ̀ sọ pé yes, tẹ́ ẹ̀ sọ pé no, ó mì pé ẹ ṣe nìyẹn. So ìyẹn náà máa fi judge àwọn. So inquest ò need láti tún sọ pé I extend ẹ̀ mọ́. Ok, contract everybody lọ sí high court, ó ti tán nìyẹn. Ṣé wàá lèmi wá gbọ́ nǹkan kan sí tó ń sọ pé ẹnìkan sọ pé wọ́n ní màmá Yèyé Kúdí àti bossman ìbọn sọ pé kọ́ má fún Yọ̀mí lówó, pé Yọ̀mí fẹ́, ó fẹ́ scam wọn ni, ó fẹ́ ṣe kinní kan. Ó ń béèrè ní ọwọ́ àwọn èèyàn ni wípé kí ló dé tí àwọn èèyàn bá dìde, tí wọ́n bá ti ń ṣe nǹkan, tí wọ́n bá ti ní ọ̀rọ̀ owó bá ti wọ̀ ní, tó bá ti wọnú ẹ̀, kí ló dé táwọn ẹlòmíì máa ń against ẹ̀? Why? Because owó tí wọ́n dá kì í ṣe èèyàn kan ló dá. Ọkùnrin ẹ̀dẹ̀ lóun ò tí ì gbà nǹkan kan nígbà gbogbo owó tán dá náà, owó ọwọ́ bossman lòún ní kan kò sí. Àwọn tó ṣe T-shirt, òun ò mọ̀ wọ́n. Àwọn tó ń gbóúnjẹ, tó ń gbómi wá, òun ò mọ̀ wọ́n. Kò sí nǹkan tóun gbà. Eléyìí tó bá fún àgbà á fún pé ókè, ó ń ra epo sínú mọ́tò ẹ̀, kó fi ra epo sínú mọ́tò ẹ̀. So owó eléyìí tí à ń dá bíbà yìí tí Aláàjì sọ fún wa pé ká stop ẹ, ẹni tó bá máa dá kán dá kán kó fún, kán fi sọ pé kán fi ra owó, kó fi ra epo sínú mọ́tò ní jọ́ tí wọ́n máa lọ ṣe gbogbo nǹkan tó máa ṣe, torí pé iṣẹ́ sì kù ní ọwọ́ ẹ̀.
Ní ọwọ́ ẹ̀.
Wọ́n sọ pé ìyàwó Yèyé Kúdí ní àwọn ti wá ẹnìkan tó máa gbé, tó máa lọ ṣe investigation yẹn tẹ́lẹ̀. Investigation yẹn tó fẹ́ lọ ṣe tí Yomi Fábíyì tó ń ṣe lọ́fẹ̀ẹ́.
Tó ń ṣe lọ́fẹ̀ẹ́.
Wọ́n mọ̀ pé owó ńlá ni wọ́n máa fi ṣe. Yes, tó ń ṣe lọ́fẹ̀ẹ́, wọ́n mọ̀ pé owó ńlá ni wọ́n máa fi ṣe ni. Kí ló dé tí àwa Nàìjíríà, àwa Yorùbá, àwa dúdú, àwa Nàìjíríà tá máa ń hùwà irú àwọn ìwà báyìí? Ṣebí máa yìí ló jáde ìsìn tó fi wájú di, tó fẹ̀yìn di, tó fi gbogbo ẹ̀ di. Ṣé nǹkan tó yẹ ṣe easy job ló ń ṣe ni? Iṣẹ́ akíkanjú ló ń ṣe náà, ó yẹ ká dúkà yàn yín náà. Ó bá wá jẹ́ kó ṣẹlẹ̀ ń bẹ̀, ó ná owó yẹn, kí ni problem? Àwọn tí wọ́n ṣiṣẹ́ sí tó ń ṣiṣẹ́ tán kówó Mohbad tán ná, kí náà rí ṣe fún wọn? Ṣé nǹkan tí mo sọ yìí ti yé yín? Ṣé àwọn ọmọ máa sọ pé ó fẹ́ náwó, wọn ò fẹ́ náwó, wọn ò fẹ́ ṣe, torí mo gbọ́ lórí rédíò lórí kinní yèyé ẹ, wọ́n fẹ́ náwó ni ẹ kọ́ máa kó fún owó scam ni, ó ṣe kinní kan. Ẹ jẹ́ kó ṣe nǹkan tó fẹ́ ṣe, ọkàn fi sílẹ̀ kan, jẹ́ kó ṣe. Káwo ibi tá à ń lọ. Oníkálukú ń try agbára ẹ̀ ni. Wọ́n try, oníkálukú ń try best ẹ̀ ní pé ah, yẹ wò bóyá kagbagba bí, kagbegba bí, kagbegba bí, torí pé nǹkan tó bá sọnù, ìwàkiwà la máa wà. Àbí nǹkan tí mo sọ sí yẹ yìí? Nǹkan tó ṣe jẹ́ nǹkan tó ṣe débẹ̀ nìyẹn. So ó yẹ kí wọ́n ṣe bẹ́ẹ̀, ó yẹ káwọn bá ṣe fẹ́ ṣe. Kó fi Yomi Fábíyì lẹ̀ kó ṣiṣẹ́, kó máa attack ẹ̀ mọ́. Kó fi lẹ̀ kó ṣiṣẹ́, kó máa attack ẹ̀ mọ́. Kó jẹ́ ẹ jẹ́ kó parí iṣẹ́, káwo ibi tó ń lọ, kó máa attack ẹ̀ mọ́, kó máa attack ẹ̀, kó fi sílẹ̀. So ilé owó tá à ń dá ní ọ̀dọ̀ tiwa, Aláàjì ní ká stop ẹ̀, à nídìí láti stop ẹ̀. Tó máa ṣe ẹni tó máa fẹ́ fi kún kán fi kún, ẹni tó bá mọ̀ pé òun ò dá kó máa gan, tó bá láyè àti dá, kò sí problem. Èyí tó bá ti dá, jẹ́ ká kó fún gbà tó bá fẹ́ lọ ṣe iṣẹ́ tó kù, ká lè rí ibi tá à ń lọ. Ṣé nǹkan tí mi sọ yìí ti yé yín?
Ó yé mi mà.
So èmi ò nǹkan tí mo ní tèmi fẹ́ sọ nìyẹn o.
Ẹ ṣé gan ma.
Platform lẹ́fẹ̀ẹ́ lónìí.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé, àdúpẹ́ mà. Yes ma.
Àfijọ́ tí ó láfiwé. Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè. Quadri Hamzat látọkùn ètò. Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè. Quadri Hamzat látọkùn ètò. Èyí yàtọ̀. Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú. Èyí yàtọ̀. Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú. Tọ́lù tọ́lù. Kò ṣe bóyá tó sí tọ́lú o. Tọ́lù tọ́lù. Kò ṣe bóyá tó sí tọ́lú o. Nínú ètò. Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́ nínú ètò.
Ah, Elédùmarè, ẹ adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n wà lórí ẹ tọ́pẹ̀ pátápátá. Adúpẹ́ lórí lọ́wọ́ gbogbo àwọn tó wà lórí rédíò báyìí. Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa káàkiri gbogbo àgbálá ayé wípé ẹ ṣé gan o, ẹ ṣé, adúpẹ́ o, ẹ àmọ́ lóore o. Elédùmarè ò ní jẹ́ ká fi nǹkan burúkú ká máa fi sán fúnra wa, ohun rere la máa fi sán fúnra wa. Ẹyì ká máa gbapá bíbà yìí lápá, ká máa fi àti ọ̀dọ̀ yálòde, ká máa gbàbẹ̀ ká lọ ṣẹnu dédé síbí fúngbà díẹ̀ ká tó rí within, let me say, 45 minutes. In the next 45 minutes a máa padà sórí ètò. In the next 45 minutes a máa padà sórí ètò, torí ọ̀rọ̀ wà ńlẹ̀ tá a tún máa debate lé lórí.
Ẹ ṣé àdúpẹ́ gbogbo àwọn tí wọ́n pè pátápátá, àmọ́ lóore, àmọ́ lóore. Ẹ ṣé, ẹ ṣé àdúpẹ́ o. A ní pẹ́ padà dé. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. A ní pẹ́ padà dé mọ́. Ẹ má dẹ̀ bínú tànà, àwọn nǹkan kan ló ṣẹlẹ̀ tó ẹ fi gbọ́ wa mọ́, tẹ́ ẹ fi gbọ́ wa ní ètò kejì. But ní tèmi yìí, à ń padà bọ̀ within 40 to 45 minutes tí ò ní yẹ láìpẹ́ láì jìnnà. Ẹ ṣé àdúpẹ́, ó dàbọ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ. Ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.